إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. وبعد، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala, àtọrọ salatu fanabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Insha Allah, a tún máa tẹ̀síwájú lórí àlàyé tí a mú wá láti inú Al-Qur'an Al-Karim àti ẹ̀kọ́ nínú Quran chapter 25, Suratul Furqan, tá a bẹ̀rẹ̀ lórí verse 63. Insha Allah, a máa tẹ̀síwájú lórí verse 68. Ọlọ́ba Allah subhanahu wa ta'ala ó ní: والذين لا يدعون مع الله إلها آخر. Ọlọ́run tún tẹ̀síwájú fún wa nínú àwọn ìròyìn àwọn onígbàgbọ́ òdodo, àwọn ẹni tí ìkẹ́ Ọlọ́run ọba tó lépa bá, àwọn ẹni ẹ̀ṣà, àwọn ẹni àyíwọ́ Ọlọ́run. Ọlọ́run nínú ìṣesí wọn, nínú ìròyìn wọn, la yad'una ma'a Allah ilahan akhar, wọn ò kí ń pè ní pípè ìtọrọ àdúà, wọn ò kí ń dájú bùkátà wọn tẹnìkankan lọ àfọlọ́ Ọlọ́run ọba. Mo yẹ béèrè nǹkan kan nínú tọmọ èdè ènìyàn ní kápá àti lè ṣe àfi lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ sì ni wọ́n sì jọ́sìn fẹ́ nìkankan àfi Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala. La yad'una ma'a Allah ilahan akhar, àwọn ẹni yìí wọ́n yé sí papọ̀ pẹ̀lú Ọlọ́run Ọlọ́run mi. Wala yaqtuluna an-nafsa allati harrama Allah illa bil-haqq. Bákan náà, àwọn ẹni wọ̀nyí wọn ò kí ń gba ẹ̀mí, wọn ò kí ń pààyàn àyàfi pípa tòdodo tọ́lọ́run ọba tó ṣe ní ẹ̀tọ́. Ìpìlẹ̀ òun náà ni wípé ẹ̀jẹ̀ ọmọ ẹ̀dẹ́ ènìyàn èèwọ̀ ni láti ta ẹ̀jẹ̀ ọmọ ẹ̀dẹ́ ènìyàn sílẹ̀. Ṣùgbọ́n àwọn ẹ̀tọ́ kan ń bẹ tó jẹ́ ẹ̀tọ́ tọlọ́run, tó bá ṣẹlẹ̀, tó bá dé lẹ́kùn wípé wọ́n gba ẹ̀mí ènìyàn lé lórí, Ọlọ́run bá yọ̀ǹda rẹ̀. Anábì sallallahu alayhi wa sallam qul la yahillu damu imri'in muslimin, ó ní kò tọ́ kí wọ́n ta ẹ̀jẹ̀ mùsùlùmí sílẹ̀ illa bi ihda salat, àyàfi tó bá dá sí pé látara kan nínú mẹ́ta. Alákọ̀ọ́kọ́ òun náà ni asayyibu zani, òun ni tó ṣe àgbèrè, yálà lóbìnrin àbí lọ́kùnrin, pípa ni tí ìjọba ẹ̀sìn tí ó pa wọ́n. Ẹlẹ́ẹ̀kejì òun náà ni anafsu bin nafsi, ẹni tó pààyàn wọ́n pọ̀ òun náà padà. Ẹ̀tọ́ ìjọba, ojúṣe ìjọba òun náà ni kó gba ẹ̀mí ẹni tí ó gba ẹ̀mí tèèyàn, àyàfi tí àwọn mọ̀lẹ́bí ẹni tí ó pa tán bá yẹ̀ǹda ipá wọn ò gbẹ̀san pípa yẹn ni wọn ò fẹ́ kó pa padà. Ẹlẹ́ẹ̀kẹta òun náà ni àtàríkù li dinihi al-mufariqu lil jama'a, òun lẹ́ni tó dá sí wípé ẹnìkan ò fi ọkùn fáwọn ohun tó kún bọ́ lọ́rùn kan fáwọn mẹ́sì Islam, Fúnra rẹ̀ olólùfẹ́ ṣe ẹ̀sìn Ìsìláàmù, ó wá lọ́wọ́ fi ẹ̀sìn Ìsìláàmù sílẹ̀, gbogbo wọn ṣe ẹ̀sìn Ìsìláàmù mọ́. Eléyìí lábẹ́ òfin ẹ̀sìn wọn á mú kúrò. Rúgbọ́n náà bá Allah subhanahu wa ta'ala ó ṣe léèwọ̀ fún wa ìfi ẹ̀sìn Ìsìláàmù sílẹ̀. So eléyìí ẹ̀tọ́ tọlọ́mọ bá ní. Ọlọ́ni wala yaqtuluna an-nafsa allati harrama Allahu illa bil-haqq. Onígbàgbọ́ òdodo kìí pa, kìí gbẹ̀mí ọmọ ẹ̀dẹ́ ènìyàn àyàfi pẹ̀lú ẹ̀tọ́ tọlọ́run. Lára rẹ̀ òun ni àwọn ẹ̀mí tá a gbọ́dọ̀ gbẹ̀mí, àìpáyàn, àìpọmọ wa, àìpara wa. Ẹ̀sìn Ìsìláàmù ó pàtàkì ẹjọ́ ọmọ ẹ̀dẹ́ ènìyàn, ó sì pàtàkì ẹ̀mí wa. Kò dáa fún wa ká para wa, tá ń pè ní al-intihariya, ìsó kamára, kíyàn wá parẹ́. Bọ̀tọ́lọ́ ti lè ṣe léèwọ̀ fún ní láti gbẹ̀mí ẹlòmíì, ó fi ń jẹ́ ìwọ̀lé wa lórí ká gbẹ̀mí ara wa. Anábì sallallahu alayhi wa sallam ó lẹ́nikẹ́ni tó bá fi lè gbẹ̀mí ẹlòmíì, ẹni yìí láìsí èméjì yóò mọ ọbẹ̀, yóò mọ jẹ́ ìpín lórí ọmọ Ádámà. Òun náà ni Qabil tó pa àbúrò rẹ̀ Habil. Gbogbo ẹnikẹ́ni tó bá pààyàn, ẹ̀ṣẹ̀ tí ó ní ọmọ Ádámà àkọ́kọ́ tó pinlẹ̀ máa pààyàn yóò mọ̀ gbà nínú rẹ̀. Ànábì sallallahu alaihi wasallam ó ní ẹ̀rí mùsùlùmí yóò mọ̀ ọbẹ̀ lẹ́ni tó sì ní ìgbàláyè lọ́dọ̀ Ọlọ́run láti lè rí àánú àti ìkẹ́ Ọlọ́run. Ma la yasil dam muharram aw dam haram, ló pàtẹ́ni yóò bá ti tẹ̀jẹ̀ sílẹ̀. So ìtẹ̀jẹ̀ sílẹ̀ Ọlọ́run bá ṣe léèwọ̀. Ọlọ́run wala taqtulu anfusakum, Ọlọ́run lè gbọ́dọ̀ pa ara yín. Inna Allaha kana bikum Rahima. Ọlọ́run ló wọn lọ́wọ́ bá òun jọba láàánú oníkẹ̀fún yín. So ìròyìn onígbàgbọ́ òdodo òun náà ní pé
Ẹkú mẹ́.
Ìròyìn onígbàgbọ́ òdodo òun náà ní wípé onígbàgbọ́ òdodo tó jẹ́ mùsùlùmí a ní máa bá lẹ́ni tó ń tẹ̀jà àwọn èèyàn sílẹ̀, tó ń pa àwọn èèyàn. Ọlọ́ba ṣeré ilé wọ̀ fún. Ọlọ́run ní wala yaznun. Bákan náà àwọn onígbàgbọ́ òdodo mùsùlùmí wala yaznun, wọn ò ní máa ṣe zìnà. Ìyẹn náà ní kí wọ́n máa súnmọ́ abẹ́ obìnrin àbí abẹ́ ọkùnrin tí wọn ò tí ò sí ẹ̀tọ́ fífẹ́ láàrin ara ẹni, láàrin àwọn méjèèjì. Bàbá obìnrin yìí kò yọ̀ǹda fárákùnrin yìí kó fi ṣìyàwó, fífẹ́ kò sí láàrin ara ẹni. Ọlọ́ni fankihuhunna bi idhni ahlihin. Ọlọ́ni tẹ́ bá fẹ́ fẹ́ àwọn obìnrin, ẹ fẹ́ wọn, yálà ẹrú ni àbí kìí ṣẹrú, ẹ fẹ́ wọn pẹ̀lú ìyọ̀ǹda lọ́dọ̀ àwọn tí wọ́n fi wọn lọ́kọ fún yín. Ànábì sallallahu alayhi wa sallam ó ní la nikaha illa bi wali. Kò sí tá ń pè ní yigi, kò sí márèjì, kò sí àfẹ́rẹ́ ni illa bi wali, àyàfi tí ẹni tó lẹ́tọ̀ọ́ láti lè fi ọmọbìnrin lọ́kọ tó bá yọ̀ǹda pé á mo fọmọ mi yìí, mo fi lọ́kọ fún ọ. Wa shahidai adlin, tá a sì rí ẹlẹ́rìí méjì. So àwọn eléyìí tọ́ka wa lórí wípé èyí tí ó fún ọkùnrin láǹfààní sí abẹ́ obìnrin, tí ó sì fún obìnrin náà láǹfààní sí abẹ́ ọkùnrin, òun náà ni Àníkà, iyìgì tẹ̀sìn. Eléyìí ó sì ná wa ní kankan ká lọ bá bàbá rẹ̀ kó yọ̀ǹda fún wa. Tó bá ti yọ̀ǹda fún wa, àti dọ́kọ àtìyàwó, gbogbo yòókù mọ̀ tẹ̀lé. Ẹ sàdáàkí ni, ẹ kíníkan kìnìkan ni, eléyìí ó mọ̀ tẹ̀lé ni. Eléyìí gangan kọ́ ni òpó. Òpó ni wa alaikum salam hayakumullah. Òpó gangan òun náà ni ìyọ̀ǹda, káwọ́ bá yọ̀ǹda lọ́dọ̀ bàbá ìyàwó, bàbá arábìnrin yẹn. Eléyìí gangan lòpó. So sàdáàkí ó mọ̀ tẹ̀lé ni.
Ọlọ́ba Allah subhanahu wa ta'ala tó wá ń sọ fún wa wípé ẹ̀rọ àwọn onígbàgbọ́ òdodo tí wọ́n jẹ́ mùsùlùmí, nínú ìròyìn tẹ́ mọ̀ bá lára wọn, wala yaznun, wọ́n yẹ súnmọ́ abẹ́ obìnrin àbí kí wọ́n súnmọ́ abẹ́ ọkùnrin tọ́lọ́wọ́n bò yọ̀ǹda fún wọn látara igi, torí pé kò sí igi láàrin wọn. Tá a bá wá wò ó, á rí wípé léyìí ó ti di àṣà ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn láwùjọ, kódà tó fi dórí àwọn ọmọ primary school, wọ́n mọ̀ kọ̀wé síra wọn, "I love you." Kí ló mọ̀ tán pé love? Torí pé tó ń rí táwùjọ tó ń dictate fún ni. Ká má ti sọ àwọn ọmọ secondary school, ká má ti sọ àwọn ọmọ university, ká má ti sọ àwọn obìnrin tí wọ́n lọ́kọ ńlé àtàwọn ọkùnrin tó níyàwó ńlé. Ọkọ gan mọ̀ pé ìyàwó òun yálè, ìyàwó náà mọ̀ pé ọkọ náà nìyí òfólófóló ni, tó fi bára wọn yí láàrin ara wọn. Tẹ́ bá bá wọn dá sí ẹ̀rí, àwọn aládùúgbò mọ̀ ní àà, kí la wá lé ń bẹ̀ nísìn? Kí ni nǹkan tó lé ń bẹ̀? Kí ló kan tàfà níbẹ̀ nísìn? Kí lè tí ń bẹ̀ tí tó ń bọ̀ lókè sánmọ̀ tí ló gbà? Kí lójú òrírí? Ó ti gbalé gbogbo ẹ̀rí débi pé ó ti di àṣà àwọn aráàlú kan, àzínà, ìmọ̀ ṣe zìnà, àgbèrè, ó ti di àṣà àwọn aráàlú kan, wọ́n ti mọ̀ wọ́n mọ̀. Ó dẹ̀dá sí pé kò tiẹ̀ sí ìran àwùjọ kan nílẹ̀ Yorùbá tẹ́ ẹni mọ báwọn tí ó mọ̀ ṣe zìnà. So eléyìí kìí ṣe ìròyìn onígbàgbọ́ òdodo, kìí ṣe ìròyìn mùsùlùmí. Ọlọ́run ni wala yaznun, Ọlọ́run ni wọn àwọn eléyìí ṣe zìnà. Ọlọ́ba Allah subhanahu wa ta'ala fi sọ fún al-Qur'an al-Karim ní Suratul Isra, Ọlọ́run ni wala taqrabu az-zina innahu kana fahishatan wa sa'a sabila. Ọlọ́run ni ẹ gbọ́dọ̀ súnmọ́ zina ṣíṣe, yálà zina ẹni tí ò níyàwó lé ní àbí zina tá ń pè ní àgbèrè. Ọlọ́run ní èèwọ̀ ni, a gbọ́dọ̀ súnmọ́, a gbọ́dọ̀ jìnà sí. Ẹ̀rí ló dá sí pé ẹ̀sìn Islam ó wá láti lé wa sá kúrò níbi irú àwọn wà báyìí. Ìyẹn ẹ̀sìn Islam fi ṣe gbogbo àwọn tó lè líìdì wa sí zina ló fi ṣe léwọ̀ fún wa. Bí àpẹẹrẹ, alkhalwa ma'a almar'ati al-ajnabiyya, òun náà ní kí ẹ máa bẹ ní kọ̀rọ̀ pẹ̀lú obìnrin tí kìí ṣe ẹlẹ́tọ̀ ẹni. Tá a bá ń bẹ ní kọ̀rọ̀ pẹ̀lú obìnrin ìyàwó níyàwó, a bá ń bẹ ní kọ̀rọ̀ pẹ̀lú obìnrin tí bàbá rẹ̀ ò yọ̀ǹda fún wa, ètò súnmọ́ òun náà ní kí ṣe ìtọ́ni kó wá bẹ̀ wá wò, kó jẹ́ àfáà wa tí ó ṣe wá sí fún wa táfi kó sínú ẹ̀ṣẹ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam onílẹ̀ yakhluwanna rajulun ma'a imra'atin illa kana ma'ahuma shaytan. Ó ní ọkùnrin kò ní máa bẹ ní ìdákọ́ńkọ́ pẹ̀lú obìnrin kan tí èsì ìyàwó ẹ̀, bẹ́ẹ̀ ni kìí ṣọmọ ẹ̀, bẹ́ẹ̀ ni kìí ṣàbúrò rẹ̀, àyàfi kí ṣètọ́ni kó máa bẹ pẹ̀lú wọn ní kẹta wọn. Ẹ̀sìn Islam fi ṣe léèwọ̀ fún obìnrin tó jó nígbàgbọ́ òdodo. Ànábì sallallahu alayhi wa sallam ó ní ayyuma imra'atin tu'minu billahi wal yawmil akhir, tó bá nígbàgbọ́ sí Ọlọ́run bá Allah lọ́kan ṣoṣo àti ọjọ́ al-qiyamah, fala tusafir, arábìnrin yóò gbọ́dọ̀ rìnrìn àjò, illa ma'a dhi mahram, àyàfi kó rìnrìn àjò pẹ̀lẹ́ tí ó jẹ́ gẹ́gẹ́ bí ọkùnrin onílàákàyè tó ti bàlágà nínú àwọn tó jẹ́ èèwọ̀ fún láti lè fẹ́, bẹ́ẹ̀ bàbá rẹ̀ ni, ẹ̀gbọ́n rẹ̀ ni, ọmọ rẹ̀ ni, tó ní àwọn òròyìn lára, àbí tó bá ti ń bẹ lábẹ́ ọkọ kó bá rìnrìn àjò. Tó dáwọn kan wọ̀nyí, ẹ̀rí mọ̀tánàtú alifasad, àwọn ojúpọ̀n ànàbí tí ìbàjẹ́ ti máa ń wáyé lélẹ̀. Ẹ̀rí wọ́n kó wọn lọ sí ájì, ibi tí wọ́n ti kọ́ wọn lọ sí ájì náà ni wọ́n ti máa bá wọn ṣe ránù. Aláràfà rẹ̀, onímúra rẹ̀, onímùsùdẹ́lífà rẹ̀, gbogbo alamọ tó ń ṣẹlẹ̀. Obìnrin míì kì í ṣe onísìnà, ṣùgbọ́n gbà tó dárìnrìn àjò tó lọ sí ájì, nígbà tó fi dé, ó ti má lè dé, torí kò ní lọ àyàfi kí àwọn tí ó kó lọ wọ́n á jẹ́ kó yé yí pé àwọn ọkùnrin kan ń bẹ o tí ó mọ̀ jẹ́ bí ipò alábàárìn fún. Subhanallah, nínú àwọn bàjẹ́ nìyẹn. Yẹn lẹ́fì máa káwọn mọ́tẹ́lì nígbà míì nínú lífti.
Lift ó bá gan pa, wọ́n ní lift yìí ti bàjẹ́ ni. Àbálàbábọ̀ wọ́n lọ pé àwọn tó ní hòtẹ́ẹ̀lì pé lift yìí bàjẹ́, láì mọ̀ pé àwọn ọmọ Nàìjíríà òní wọ́n ṣe ra wọn lọ́ṣẹ́. Àwọn adé wọ́n á kéyìn Mẹ́kà sẹ́nu àtẹ̀yìn Mọ̀dínà, wọ́n làwọn dàlájà, àwọn dàlájà látara zina. Subhanallah. Gbogbo eléyìí ẹ̀sìn Islam ṣe léèwọ̀. Gbogbo tí ó bá lédi wá sí zina, Ọlọ́run bá ṣe léèwọ̀ fún wa. Ló dá sí pé gbogbo tí ó mú ìsákúrò níbi zina tí ó fi rọrùn fún yàn lọ́lọ́run ṣe lẹ́tọ̀ọ́. Òun náà ni Àníká ẹ̀rí, ká lọ́kọ ká láya. Bíyàn lóhun ò ní lọ́kọ, Ọlọ́run ọbọ̀ ò nífẹ̀ẹ́ sí tó. Bíyàn lóhun ò ní láya, Ọlọ́run ọbọ̀ ò nífẹ̀ẹ́ sí tó. Ká lọ́kọ, kódà tó bá fẹ́ obìnrin tí ò bá tó ọ, tó fẹ́ kan sí. Tí ò bá tó tó ọ, tó fẹ́ kan sí. Tí ò bá tó tó, tó fẹ́ kan sí. Tó bá fi lè di mẹ́rin lábẹ́ rẹ, jẹ́ kó tó ọ. Tí ò bá tó tó ọ náà sì nìyí, nínú mẹ́rin yẹ̀kan kúrò, kó fi kan wọlé. Àníṣì nẹ́sẹ̀ Ọlọ́run bá ṣe léwọ̀ fún wa. Ọlọ́ni wala yaznun, Ọlọ́ni ẹ̀rọ àwọn onígbàgbọ́ òdodo nínú ìròyìn wọn, wọn ò kí ń ṣe zìnà. Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala ó ní wa man yaf'al dhalika yalqa athama. Ọlọ́lẹ́nikẹ́ni tó bá fi lè bó wọn lọ́ba wá orogún, àbẹ́nikẹ́ni tó ta ẹ̀jẹ̀ yẹn sílẹ̀ lọ́nà tí ò lẹ́tọ̀ọ́, àbẹ́nikẹ́ni tó ṣe zìnà, ọlọ́lẹ́ni yalqa athama, ẹni yóò di ẹlẹ́ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, yóò di ẹni tí ó mọ bẹ nínú ìgbèkùn tọ́lọ́wọ́ bó ní fojú kẹrẹ wò láyé àti lálùkìyàmù. Yẹn ló fi já sí pé tẹ bá rí a rí pé kò sẹ́ni tó máa ń ní ìkáràmásìkí àwọn nǹkan wọ̀nyí àyàfi ẹni tẹ́sí bá bẹ lára rẹ̀ tó tún jẹun sókè sí. Ẹwà àwọn ọmọ tí wọ́n láwọn ṣe súnnà, àwọn oníjàábù tí wọ́n múra dáadáa, àwọn ọkùnrin onírùngbọ̀n, àwọn oníṣòkòtò pépèpé. Ókè, èèyàn lè yóò mọ̀ jẹ́ lóòótọ́, ṣùgbọ́n tá a bá kó 100 wọn jọ, tá a bá kó 100 wọn jọ, àwọn ọmọbìnrin kéékèèké yìí, tá a bá tiẹ̀ sọ pé kí ọmọ tiẹ̀ fi gbogbo ẹnu sọ́tán ni yóò sọ pé ìkan nínú 100, yóò sọ pé ìkan nínú 100, bó ti ẹ̀já sí pé ìfinrinlẹ̀ gan yóò nira fún yàn, torí pé àwọn ọmọ yìí ìdáàbòbò kan bẹ fún wọn, kìí ṣe bàbá wọn ló gbé sí wọn lára, bẹ́ẹ̀ ni kìí ṣe ìyá wọn, wọn kìí ṣe ìtìjú ìyá àbí ìtìjú bàbá àbí ìtìjú àwùjọ, torí pé tabaríká wọ àwùjọ àti òbí, nǹkan yìí ó rọrùn dáadáa. Ṣùgbọ́n ìtìjú Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala, wọ́n mọ̀ ìpé Ọlọ́run bó nífẹ̀ẹ́ sí, Ọlọ́run sì béèrè lọ́wọ́ wọn báwo náà ṣe gbégbà, báwo náà ṣe lo ìṣẹ̀mí. Ọlọ́run bó nífẹ̀ẹ́ sí, wọ́n ti gbọ́ wá sí lọ́tún lósì, wọ́n gbọ́ débi pé àwọn yẹ káwọn gan fún ara wọn lẹ́tọ̀ọ́. Ẹ wá kó àwọn ọmọ tí èso ní súnà jáde, ẹ̀rí tí a bá fẹ́ ṣàbòsí fún wọn, òun ní ká sọ wípé nínú 100 ìkan nínú wọn bẹ tí ó ṣe ṣìnà, àbòsí láyé fún wọn. Tá bá ṣe òdodo pẹ̀lú wọn, gbogbo 100 yẹn kò sí tí wọ́n tí mọ̀ ṣe nínú ìsìnà, torí pé àwùjọ ó béèrè fún, àwùjọ ilẹ̀kùn rẹ̀ ṣí, kìí ṣe ojútì. Àbẹ́yìn gbọ́ ni wọ́n èé rìpọ́tù station wípé ẹni yìí ó bá ìyàwó mi sùn, bọ́nà ṣe ń rẹjọ́ station, bọ́nà fẹ́ kọ kọ́mẹ́ntì kalẹ̀, statement ò ṣe kọ kalẹ̀, wọ́n èé kọ́. Tí ó bá ti pàyàwó rẹ̀, tí ó gíra rẹ̀, tí ó wú níyàwó rẹ̀, tí ó rẹ́pù ẹ̀, ẹ̀hẹ́n, rẹ́pì ìyẹn ni. Ṣùgbọ́n ìyàwó rẹ̀ ní àánú kò rẹ́pù mi o, ṣùgbọ́n dádì, ṣùgbọ́n mọ́mí, wọn lájọ́ ń ṣe, kò sí tó lè gbé lọ, kódà kò sí kóòtù tó lè gbé lọ, ó lọ bẹ́ẹ̀ náà ni. Tó túmọ̀ sí pé àwùjọ wa ó tẹ́ ẹ nílẹ̀ fún wa ká lè ṣèbàjẹ́, ṣùgbọ́n bó ṣe wulẹ̀ kí àwùjọ kó tẹ́ ìbàjẹ́ lẹ̀ fún yàn sí, onígbàgbọ́ òdodo ọ̀rọ̀ Ọlọ́run ó mọ jókòó lórí ẹ̀mí rẹ̀. Wọ́n á ní àwọn onísúnà yẹn ẹ́ kọ́mọ́ ti fòrùn gbọ́lẹ̀ báyìí, wọ́n láwọn fẹ́ lọ́kọ. Bẹ́ẹ̀ ni yóò wá dá, tí ó wá dá tó bá déjọra ó bá wọn bẹ̀. Street wo la fẹ́ dé táwọn ọmọ ìṣe ṣìnà? Gbogbo àwọn ọmọ akékèké iná tán bẹ́ léwe, gbogbo náà ni wọ́n ṣe ṣìnà. Kódà orí wọ́n tún ṣàpùjọ àtàjọ́bí wọn gan lọ níbi ìwà yìí, ìwà tí òbí gangan ń wù, àwọn ọmọ tó wá ṣàpùjù lọ.
Gbogbo àwọn fóònù tán gbé dání yẹn, kí lẹ́rù bá fi ṣe? Wọ́n fi ń kàwé ni. Ọmọ secondary school fi fóònù kàwé. To go, to come, to sit, to sit down, gbogbo àwọn social media tí ó pè wọ́n sáwọn kan wọ̀nyí, òun ló ń lọ bẹ̀. Subhanallah. So eléyìí ojúṣe ni fún àwa òbí, ká jẹ́ kí àwọn ọmọ wa kí wọ́n ní ìròyìn Islam lára. Tọ́mọ rẹ kódà kó jọmọ primary school tó wà ní primary 6, tó bá wá bẹ́ẹ̀ pé bàbá mi, mo fẹ́ lọ́kọ, wọ̀nyí kọ́ ló sọ, má ṣe wọ̀nyí rẹ̀ ẹ́ tí má gbọ́ lẹ́nu rẹ̀, kí ni mo tó jẹ́ bẹ́ẹ̀? Ah, kí ló mọ̀ tó ń gbé bẹ́ẹ̀ kẹ́? 1970 ẹ bẹ́ẹ̀ ṣe wà 1973 ni. Kí náà pè ní kí ni? Wàá pè jókòó, wàá jẹ́ kó yé, wàá jẹ́ kó yé n tó ń rí ìwú orí, n tó ń dà láàmú kó dà wọn láàmú. Ó wà ṣàlàyé fún, tó bá ti fẹ́ kó lọ́kọ, ó wà ṣe wáàsí fún, dákun ṣe sùúrù, mójútó wí rẹ̀, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. Wọ́n ní kí ni wọ́n mọ̀ fẹ́ mẹ́gẹ̀ẹ́ gan? Ah, ìyá rẹ̀ gan irọ́ ló ń pa ò. Ìyá ọmọ ẹ gan bẹ́ẹ̀ kò ká secondary school, bẹ́ẹ̀ primary 5, ẹmọ̀ ìwé ọjọ́, ìwé ìjọ́un tó dẹ́ pé yóò ti bẹ́ẹ̀ ṣe nǹkan oṣù tán kó tó parí primary school. So ojúṣe àwọn òbí lélẹ́yìí láàfin nílé àwọn ọmọ wa fẹ́kùn jẹ, a nílé wọn sí di zìnà, torí kò sí tó lè ṣe sí. Wọ́n á lọ léèwé, wọ́n á jáde, wọ́n á lọ, wọ́n á bọ̀, gbogbo yẹn mítí ara wọn, ó yé wọn. Káwọ́ tí wàá sọ ọmọ secondary school, káwọ́ tí wàá sọ ọmọ university, tó bí mi máa sọ pé àà, ọmọ ọdún mélòó ni ẹ? Ṣé torí pé o ti lò jáàbù ẹ olówà ní part 1, olófẹ́ lọ́kọ, kí ló jẹ́ bẹ́ẹ̀? Mi fọwọ́ sí yẹn o. Ẹlẹ́sìn ni ọmọ rẹ̀ pọ́n ilé. Wọ́n gbọ́rú ẹ̀ ní kókó onúwé ìròyìn ni pé ìròyìn tèmi o, wọ́n ní ọmọ kan o ní yàrá pàjá, ó sọ fún bàbá rẹ̀ pé òun fẹ́ lọ́kọ. Wọ́n gbọ́ rí? Nítorí mọ̀ gbọ́ ni pé ìròyìn tèmi o, ọlọ́mọ kan wọ́n fún lóyún, òun náà sì gbà ó wá sá kúrò lé. Gbogbo àwọn ọ̀rọ̀ ọ̀daràn bẹ́ẹ̀ nítorí mi fi láì kókó onúwé ìròyìn nìyẹn. Kì í ṣe pé níta ń gbọ́ bẹ́ẹ̀, níta fẹ́ kó ṣẹlẹ̀ sí wa ni àwọn ọ̀rọ̀ ìbànújẹ́, ọ̀rọ̀ kò gbágùn ké, ọmọ kan ṣẹ́yún, ọmọ kan wọn ti ní kan, gbogbo jákujàku rẹ̀ dandan mẹ́mẹ́ náà. So orí yìí ní fún ẹ, tọmọ rẹ pọ́n ẹ lé, wá sì fi yẹn dúpẹ́ fọ́lọ́gbà Ọlọ́run dúpẹ́ o, èmi kọ́ mo rèé bẹ́ẹ̀, wọ́n ló bá mi rèé. So zina haramu ni. Ẹ̀rí bá ṣe ń sọ ìgbẹ̀rẹ̀ mẹ́wàá ní haramu ni zina kẹ̀. It's common to everybody. Ẹlẹ́mí àwọn pé everybody náà ló ṣe zina, gbogbo yẹn náà ni. Bẹ́ẹ̀ sì ni ẹ̀rí tá a bá wo àwùjọ yìí, á ní gbogbo èèyàn ní. Ṣùgbọ́n nínú àánú Ọlọ́run, àwọn kan bẹ tí wọ́n ń ṣe zina, torí pé ẹ̀ṣẹ̀ ńlá ni lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́ba Allah subhanahu wa ta'ala ní gbogbo ẹnikẹ́ni tó bá fi lè ṣe àwọn ìwà yìí, ẹ̀rí ìṣe ẹbọ sọ́lọ́run, ẹ̀tọ́ ọ̀tọ̀lọ́run ni, a gbọ́dọ̀ ṣe. Bákan náà, ìpa ẹ̀mí èèyàn, ẹ̀tọ́ ọ̀tọ̀ èèyàn ní, a gbọ́dọ̀ dánwò ká dùnyàn lẹ́tọ̀ọ́ rẹ̀, torí ẹ̀tọ́ èèyàn ní kíyàn lólé ayé. Àwa kọ́ láàjẹ́ sábà bí pààyàn. Ọlọ́run ṣe léwọ̀ ìtẹ̀jẹ̀ sílẹ̀, oníkálukú fúrí láti lo ilé ayé, àyàfi pẹ̀lú ẹ̀tọ́ ọ̀tọ̀lọ́run tíjọba ó gbà lọ́wọ́ ẹni tó yẹ kí wọ́n gbà lọ́wọ́ rẹ̀. Bákan náà, zina ìkọjá àlà ni, ẹ̀rí ìkọjá àlà ni, à ń trespass lórí dúkìá onídúkìá ni. Ọlọ́run fi ṣe léwọ̀ fún wa. Sọ́lọ́ wa ní ẹ̀rẹ́nikẹ́ni tó bá fi lè ṣe léyìí, ẹ̀ṣẹ̀ lábẹ́ fún lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ni yudha'af lahul adhab yawmal Qiyamah. Ọlọ́run lẹ́ni yìí, òun ó fi àdìpẹ̀lẹ́ ìyà, òun ó fi kẹ́ lal Qiyamah. Ẹ̀rí tí ó bá ti kárùn gan nílé ayé tó látara zina, ìyá máa kó àrùn orí náà ra àrùn, ìyá máa kó gonorrhea, sífílì. Ẹ̀rí tí ẹ lọ́sọ́dọ̀ àwọn Ìgbò ó rí skakaskoskoska ó máa kàbá ìdí yára kàbá sáàrùn kan náà lélẹ̀, àrùn náà ni Ebola, látara zina ló ti wá. Ẹ̀rí Ọlọ́run ní yudha'af lahul adhab. Ọlọ́run ló wọn lọ́wọ́ bá òun ó ṣe àdìpẹ̀lẹ̀ ìyà fún ẹnikẹ́ni tó bá fi lè mú tó kó sínú àwọn ẹ̀ṣẹ̀ yìí yawmal Qiyamah, ní ọjọ́ al-qiyamah, wa yakhlud fihi muhana. Ẹni yìí yóò máa bẹ gbére nínú náà, yóò máa bẹ gbére nínú náà látara ẹ̀ṣẹ̀ yìí. Ẹ̀rí Abdullahi ibn Abbas radiyallahu ta'ala anhuma, ó ní àwọn ọmọ ka agbọ̀nrin yìí, áyà yìí, àwọn kà á pẹ́rí fásitì tó pẹ́ kó tó ní pọ́lọ́ wá mú àyà tó tẹ̀lé wá, kó tó ní pọ́lọ́ wá mú àyà tó tẹ̀lé wá pé illa man taba. Ọlọ́run bó ti sọ̀kalẹ̀ pé àwọn ka pẹ́rọ Ọlọ́run bá wọn gan, à kíyàn pààyàn yóò wọná, kíyàn ṣe zìnà yóò tara ẹ̀wọ̀ná, kíyàn bọ́lọ̀ bá wọ́n rogún yóò tara ẹ̀wọ̀ná. Ọlọ́run ní illa man taba wa amana wa amila amalan salihan. Ọlọ́run ní ṣùgbọ́n o, illa àyàfi man taba, ẹnikẹ́ni, yálà ọkùnrin ni àbóbìnrin ni tó ti ṣe zìnà rí, yálà ọkùnrin àbóbìnrin ni, ẹ̀rí ìmọ̀ ń kírun lóòótọ́, ìmọ̀ ń lọ lé sẹlẹ̀, yálà ọkùnrin àbóbìnrin ni ó láwọn kankan nílé tí mọ́ ń tọ́lá, bóyá igbá ni, inú gbá ló kó sí ni, àbóòrò kankan ní bẹ́ lọ́wọ́ rẹ̀ ni, tó gbà pé òrùka yìí, àà òrùka yọnú ajé ni, àwúrí àgbàlagbà ni, òrùka láwọ́láwà lákùúwátà ni, àwọn ìlànà ẹbọ àmájálá ànábì, òrùka Ajálá ànábì, ẹ̀rí wọn ni àìmọ́ fi sọ́wọ́ ni, tàbá lè fi sọ́wọ́ àmọ́ ta àtàjèrè, àìmọ́ fi sọ́wọ́ ni má fògùn sóúnjẹ fún wa, òrùka yìí yóò mọ̀ dáàbò bò wa. Gbogbo ọ̀nà tí àwọn èèyàn gbà ṣẹbọ pátá tẹ́lómi ti kó sí, Ọlọ́run rẹ́dì láti gba tútú bá wa. Ọlọ́run fi ní illa man taba wa amana. Ọlọ́run ní àyàfi o, ẹni tó bá ṣe tútú bá lókù kó tó kú, tó túmọ̀ sí pé tútú bá ń bẹ fún wa. Àwọn sọ̀hábà wọ́n banújẹ́ pé ah, sọ́nà wà ní dáríjì wa ni, a mọ̀ ti ṣẹbọ rí lásìkò àìmọ̀kan, a mọ̀ ti ṣe zinari lásìkò àìmọ̀kan, a mọ̀ ti pààyàn lásìkò àìmọ̀kan, wọ́n bá jákàn kúrò. Ọlọ́wọ́n ní alladhina asrafu ala anfusihim. Ọlọ́run ní ẹ̀rẹ́ yìí tọ́lá sí pé ẹ ti kọjá àlà lórí ìṣẹ̀mí ilé ayé yín, lórí òfin Ọlọ́run, àwọn tọ́lọ̀ ń ṣe léèwọ̀, ẹ ti kọjá àlà lé lórí, ẹ ti ẹ̀rí ẹ ti kó síbẹ̀. Ọlọ́run la taqnatu min rahmatillah. Ọlọ́run ní ẹ má jákàn kúrò níbi ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run. Inna Allaha yaghfiru dhunuba jami'an. Ọlọ́run ní gbogbo ṣe pátá lọ́wọ́ Ọlọ́run dáríjì. Innahu huwal barru rahim. Wọn lọ́wọ́ ọba aláàánú ni, ọba dáadáa ni, ọba oníkẹ́ ni. Sọ́lọ́ ní illa man taba wa amana wa amila amalan salihan. Ọlọ́run ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá tọrọ tútúbá, títútúbá rẹ̀ tó sì pé, ẹ̀rí gbogbo ẹ̀sìn tó wà láyé àti àwọn àṣà tó wà láyé, àṣà ẹ̀sìn Ìsìláàmù, ìlànà ẹ̀sìn Ìsìláàmù, òun nìkan ló yàtọ̀, òun ló sì mú ìrọ̀rùn wá bá ọmọ ẹ̀dẹ́ ènìyàn lórí ọ̀nà tágbà ṣe tútúbá. Ẹ̀rí lọ́dọ̀ àwọn Roman Catholic, téèyàn bá dẹ́ṣẹ̀, ó ṣe sìná, àbójalè, wọ́n gbàgbọ́ pé kọ́lọ̀ tó lè gba tútúbá rẹ̀, àfi kí ìnira tánàbí wa Ìsá lọ́dọ̀ wọn lọ́hùn tó rí lórí àgbélébú tí wọ́n kàn má gbélébú, ìyẹn ní ẹ̀gún tán gbélé lórí yẹn, ẹni gbọ́dọ̀ fi ẹ̀gún náà sára, ẹ̀jẹ̀ gbọ́dọ̀ jáde lára ẹ̀ kọ́lọ̀ tó lè gba tútúbá rẹ̀. Ilé làwọn Catholic máa ṣe. Àwọn aráàlú Indian lọ́dọ̀ wọn, tí yóò bá ṣe tútúbá kúrò níbi ẹ̀ṣẹ̀ tó sì jẹ́ ẹ tó ń ṣe ẹni ẹ̀sìn Hinduism, wọ́n gbà pé ẹni yìí yóò gé nǹkan kúrò lára ẹ̀, bóyá ìka ni ó gé ni, bóyá yóò ṣàrẹ̀ ládàá ni, tẹ́jọ́ ó jáde pé ah ah, olè tí mo jà kò dáa. Bó ló ṣe wá jọra wọn? Ó jalè, ojú kò ní nǹkan ní àràpájá, ó wá délé, wọ́n ń ṣàrà rẹ̀ ládàá, wọ́n ń fìdí rẹ̀. Irọ́, ó yẹ kó lọ má dá ìwọ lọ mú bá ẹni tó jí nǹkan rẹ̀ ní kó ṣá ẹ̀. Subhanallah, ìlànà tí wọ́n nìyí.
Ẹwọ̀dọ̀ àwọn Ṣíà, ọ̀dọ̀ àwọn ará Hindu làwọn Ṣíà ti yá, táwọn náà wò pé àwọn náà nìyí lọ́dọọdún àwọn gbọ́dọ̀ mọ ṣe tútú bá lọ sọ́dọ̀ Ọlọ́run lórí wípé kí làwọn ń wò sẹ́ tí wọ́n fi pa Hùsẹ́nì. Wọ́n máa ṣára wọn ládàá, wọ́n máa ṣára wọn lọ́gbẹ́, wọ́n máa gúnra wọn ní nǹkan ẹ̀rí. Wọ́n sì gbà pé àwọn wá tútú bá lọ́dọ̀ Ọlọ́run. Ara wọn náà làwọn ní Súfí náà ti gbé wọlé. Àwọn tí wọ́n kọjá nílànà Súfí nínú àwa mùsùlùmí, onísúfí ó gbà pé tóun bá tọrọ tútú bá lọ́dọ̀ Ọlọ́run, àyàfi kóhun fi àjẹrọ òun, kó kó sínú tán pè ní àtàfà kúrú, kó sọ rẹ̀ dolóṣì, yóò ló jẹ́ lé kò ní jẹ, alómi lé kò ní mú, yóò wá ṣe bẹ́ẹ̀ lọ ìjọ 7, ìjọ 14, oṣù kan kò ní jẹ. Ẹ jẹun ní Alájì, mo tọrọ tútú bá lọ́wọ́. Ẹ̀rí ó gbà pé tóun bá febi panú, tóun fòṣì panú, Ọlọ́run gbà tútú bá òun. Ẹ̀rí yẹn ló mú àwọn míì nínú wọn, wọ́n á fa irun orí wọn. Táwọn fẹ́ tọrọ tútú bá, wọ́n fa irun orí, wọ́n á fa irun abẹ́, gbogbo irun ara wọn wọ́n fa, wọ́n á gé kan náà. Gbogbo eléyìí tá a sọ yìí, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kò mú wá gẹ́gẹ́ bí ìlànà tí ẹ máa ń gbà wá tútúbá. Tútúbá tó bá fẹ́ wá tútúbá, o kódà má lọ bá fà kankan, fúnra ara rẹ dájúkọ Ọlọ́run ọba rẹ, jẹ́ kí ọkàn rẹ kó mọ́. Wọ́n lọ́wọ́ dákun dáríjì mi, banújẹ́ lórí lórí. Ànábì sallallahu alayhi wa sallam wọ́n ní anadamu taubatu. Àwọn ní ẹ̀rí ká banújẹ́ lórí ẹ̀ṣẹ̀ tá a ṣẹ̀ tí ò dáa, tútúbá náà lòun náà ó banújẹ́. Bákan náà wàá pinnu wípé o ò ní padà síbi ẹ̀ṣẹ̀ yìí mọ́. Bákan náà tí ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ yìí tó bá ní ṣe pẹ̀lú ẹ̀tọ́ ọmọ ẹ̀dẹ́ ènìyàn, nínú ẹ̀tọ́ tọmọ ẹ̀dẹ́ ènìyàn lè dìmú tó lè ṣọmọ ẹ̀dẹ́ ènìyàn láǹfààní, bóyá ó jí owó rẹ̀, bóyá ó jí aṣọ rẹ̀, bóyá ó jí mọ́tò rẹ̀, dá padà fún. Tó bá dá padà fún, kó fa tẹ̀sùbá kó gùn láti ìgbà ìdé Sókótó, Ọlọ́run kò ní dáríjì ẹ̀. Ṣùgbọ́n tó bá pẹ́ tọ̀ ẹ̀tọ́ ọmọ ẹ̀dẹ́ ènìyàn yìí tó ń bẹ lọ́wọ́ rẹ̀ yìí kìí ṣe nǹkan tó lè wúlò fún, mọ́ òun lè jẹ́ gbogbo mọ́ sọ fún. Àbí bó lọ ṣe dá padà, òmúyàwó níyàwó ó bá ṣe sìná, bó ló ṣe wá ṣe ẹ mo gbọ́ wá sí kan, wọ́n ní àfikẹ́ tọrọ, àwọn ní àfikẹ́ dáríjì mi, ẹ má bínú, èmi àti ìyàwó yín a ṣe zìnà ni. Tó bá bẹ́ ẹni yẹn ní abo, òní ògbò ẹyẹ, tó bá bá alákọ yóò sórí ẹ̀ kalẹ̀. Islam náà fẹ́ kó sọ bẹ́ẹ̀, wọ́n lọ sọ fún. Ṣùgbọ́n tó mọ̀ ṣe náà ni wípé wàá máa ṣe dáadáa lẹ́yìn rẹ̀, àbí kó máa ṣe dáadáa sí bóyá tó súnmọ́ ẹni, wákọ̀ wọn àpò rẹ̀ sí àpò ẹwà. Ọ̀rẹ́ kí ló dé? Wàláì mo nífẹ̀ẹ́ rẹ̀ púpọ̀, ọjà yá gan-an, èmi ò mọ recession o. Ọlọ́run máa ṣe dáadáa sí tí ó ṣe é ṣe kọ́lọ̀bà Allah subhanahu wa ta'ala kó wọlé yìí kó ṣe tútúbà fún ọ. Sọ́lọ́ ní illa man taba wa amana. Bákan náà ìṣe tútúbá ní ká tó ṣàkíyèsí ẹ̀. Ọlọ́run bò ní gba tútúbá ẹni tó kágara. Tútúbá yìí pé ẹ̀wẹ́ gbogbo àwọn àdúgbò láti ṣe níṣe àti wá kó HIV nísìn, kí láwọn ṣe báyìí? Ẹ̀wẹ́ Ọlọ́run dáríjì mi jọ. Ọlọ́run ní dáríjì ọ o, torí HIV òun ló jẹ́ kó sáfúsì náà. Táwọ́bà rẹ kìí ṣe taubatu nasuha. Àwọn afáàmà pè ní taubatu àjízìn, nǹkan kan ló mú ọ, kìí ṣe pé owó tọ́lọ́, owó tọ́lọ́, owó tọ́lọ́. Ẹ̀rí bí Evans tó kidnap àwọn èèyàn $100 million, $2,000 million tó ń gbà lọ́wọ́ àwọn èèyàn, ọwọ́ àwọn ọlọ́pàá wa mú wọ́n sọ pé abeg, if una leave me, I go give my life for Christ. Ah, kóró gbá lẹ́nu ẹ̀. Your life for Christ ló jẹ́ bẹ́ẹ̀. Tẹ́ ti pa àwọn èèyàn rárá. Ah, ìbàjẹ́ ń bẹ nínú yìí ni, ó yẹ ká ti gbàgbé ẹ̀.
Bóyá Ẹ wọ́n ti minus ẹ̀ kúrò nínú 170 million Nàìjíríà.
Christ inú sáré.
Ṣùgbọ́n ìbàjẹ́ ìlú yìí ẹ̀rí kọ́lá kó ṣàánú wa. So ìtútú bá ìkágara ọlọ́wọ̀n nídìí ẹ̀. O ti mugbó mugbó mugbó, o wá ti kó kánsà imú, ó ti jápọ̀ mọ́ ẹnu. Wọ́n ní ààrẹ takò forgive me. Ọlọ́wọ̀n ní forgive well, torí pé wọ́n náà mọ́ tó fà á tó fi fi gbólẹ̀. Ẹ̀hẹ́n, ká fi nítorí tọlọ́run la fi fi nǹkan náà lẹ̀, lọ́lọ́run fi dáríjì wa. Yẹn ni túmọ̀ illa man taba. Ọlọ́run ní àyàfi yálà lọ́kùnrin ni, abóbìnrin ni, àáfàá ni, ọmọ kéwú ni, gbogbo wa la bùkátà sí. Tá a bá sì tọrọ tútúbá, Ọlọ́run ó gbà tútúbá wa. Àwọn àáfàá máa ń tara wọn, wọn láwọn ìtọrọ tútúbá nípa àwọn táwọn máa ń fa. Irọ́ ni o, irọ́ ni o. Ànábì sallallahu alayhi wa sallam tòun ti padà bí ò dẹ́ṣẹ̀ ẹ, ahọ́n rẹ̀ kò gbẹ níbi ìmọ̀ tọrọ tútúbá lọ sọ́dọ̀ Ọlọ́run. Kódà Ọlọ́run máa ń ṣe nígbà 70, 70 times lójoojúmọ́. Nínú ẹgbẹ̀wá mi, òun máa ń ṣe nígbà 100 lójoojúmọ́. Yóò ṣe 100 astaghfirullah wa atubu ilayhi láàárọ̀, astaghfirullah wa atubu ilayhi ní ìrọ̀lẹ́ kí òòrùn tó wọ̀. Kí ló wá ṣe wọ̀ tó jáfa gbàdẹ̀? Àwọn afá bàbá ṣe zìnà àṣegbé ni, bàbá mú gbó àwọn ọmọ oṣù àgbẹ̀nigbé ó yá lọ jalè ní Ìdúmọ̀tà, ó mọ̀ pé ò ṣe gbé. Kọ́nà kó tó dá sẹ̀rí àfẹ́lá kìyàmọ̀ ará Ìdúmọ̀tà wọ́n sọ fún tó ṣe.
Èdè ẹ̀ sásìkò yìí.
Bẹ́ẹ̀ ni, ọdún adásìkò recession yìí tó ti yé gbogbo apáta ni. Ọlọ́ni illa man taba wa amana wa amila amalan salihan. Ọlọ́ni ṣùgbọ́n ẹni tó bá tọ̀dọ̀ tútù bá wa amana, wa amana bíbà yìí ó ń bẹ fún ìran ẹni tó bá ṣẹbọ pẹ̀lú Ọlọ́run, tó dẹ́ni tó bá fi lè ṣẹbọ tó ń bọ́ Ọlọ́run bá wá orogún àbó pa nǹkan papọ̀ níbi ìjọsìn fọ́lọ́run, ẹni yẹn ti di kèfèrí, ó ti di múṣírìkì. Kọ́lọ̀ tó lè gbà tútúbà rẹ̀ yóò dìgbà tó bá mú ìgbàgbọ́ rẹ̀ wá padà bó ṣe yẹ kó mú wá. Ṣùgbọ́n ìpààyàn kò sọ̀yàn di kèfèrí, bẹ́ẹ̀ ni ìṣe sìná kò sọ̀yàn di kèfèrí, àyàfi ẹni tó bá sọ ìkan nínú méjèèjì di halali. Lọ́lọ́run fi sọ yìí pé illa man taba wa amana, ẹnikẹ́ni tó bá fi lè tọrọ tútúbà wa amana, yálà oníkèfèrí pọ́nbélé ó ti kó sínú rídà, àbẹ́ni tó dá sí ẹni pé ó ti di kèfèrí lẹ́yìn ìgbàgbọ́, àbí ẹni tó dá sí pé tọ̀ látara zina ló di kèfèrí, toró sọ zina di halali àbó sọ ìpààyàn di halali, ó ti di kèfèrí. Ilé ìlànà máa ń pè ní rídà. Rídà kíyàn kúrò ní Ìsìlámù kó lọ mẹ́sìn mi, kó lọ múlànà mi, àbí ntọ́nà ṣe lófin kò ní kò rí bẹ́ẹ̀, ntọ́nà ṣe ní èèwọ̀ òun sọ lẹ́tọ̀, ntọ́nà ṣe ní ẹ̀tọ́ òun sọ dé èèwọ̀. Irú yẹn bẹ́ẹ̀ ó ti kó sínú ìwà kèfèrí. Kọ́nà tó lè gba tútúbá lọ́wọ́ rẹ̀ yóò fi ìgbàgbọ́ nílẹ̀, yóò pè ṣàhádà padà. Wa amila amalan saliha, bákan náà ẹni yìí ó wá ń ṣiṣẹ́ tọ iṣẹ́ ìgbàgbọ́, gbogbo àwọn tó ti bọ́ fún nínú àwọn iṣẹ́ olóore ó bẹ̀rẹ̀ sí ní ṣe, a máa kírun, a máa gbààwẹ̀ Ramadan, a máa yan zaka, a máa ṣe dáadáa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọlọ́run ní fa ulaika, Ọlọ́run ní ẹ̀rọ àwọn èèyàn wọ̀nyí, yubaddilu Allahu sayyi'atihim hasanat. Ọlọ́run ní àwọn ẹni wọ̀nyí, àwọn àìdá tí wọ́n ṣe yìí, agbára wọn Ọlọ́run bá gbé nínú kẹ́ òun Ọlọ́run tó wọ́n ṣe fún wọn ò ní pé òun ó sọ àwọn ẹ̀ṣẹ̀ wọn yìí, òun ó yí padà fún wọn, yóò di iṣẹ́ olóore fún wọn. Báwo ni Ọlọ́run ẹni tó ṣe sìná, ṣọlọ́run san lẹ́san sìná ni? Rárá. Ẹni tó ṣe ẹbọ, ṣé ó di yóò gbà ládá lórí ẹbọ ni? Rárá. Nígbà tó ṣe ẹbọ ó di múṣírìkí, Ọlọ́run wa yí padà, yóò di kíni? Yóò di múmìnì. Ẹ̀rí zina ló ṣe, ó di áásí ẹlẹ́ṣẹ̀ ni, Ọlọ́run wa yí padà, yóò wá di mùtí, yóò di olùtẹ̀lé Ọlọ́run. Ìyẹn ni tọ́lá máa sọ fún wa nínú àyà yìí, fa ulaika alladhina yubaddilu Allahu sayyi'atihim hasanat. Ọlọ́run ní àwọn ẹni wọ̀nyí, òun Ọlọ́run ọba òun ó chẹ́ǹjì ìṣesí wọn, ìtí wọ́n ń bẹ́ẹ̀ nínú ìdájọ́ lé lórí, Ọlọ́run ó yí padà sí wọn, yóò sọ wọ́n di ọmọlúwàbí, wọ́n á di àtúnbí, wọ́n á di àtúndá. Ọlọ́run ní wa kana Allahu Ghafuran Rahima, Ọlọ́run ló wọn lọ́wọ́ bá Ghafuru ni, ọba tí máa dáríjì ni, Rahima tí sì máa kẹ́ni ni. Àwọn orúkọ Ọlọ́run méjèèjì yìí, Ghafur ìdáríjì, ìdáríjì ni, ọba tí máa dáríjì ni, àti Rahim, ọba tí máa kẹ́ni, tí máa ṣàánú ẹni. Ẹ lọ wò dáadáa, Ọlọ́run máa sábà fi máa parí àwọn ááyà tọ́lọ́run ti lé wa sá kúrò níbi ẹ̀ṣẹ̀ tá a kó sí àbí tí ò fẹ́ ká kó sí, àbá ti kó sí tẹ́lẹ̀. Tó túmọ̀ sí pé gbogbo nǹkan tí wọ́n lè kíyàn kú sí nínú ẹ̀ṣẹ̀, nínú ìwà bàjẹ́, àánú Ọlọ́run, ìdáríjì Ọlọ́run ó lè lépa bá ní. Ìyẹn ni mùsùlùmí òfin ní máa jákàn má jákàn. Ẹnìkan níjọ́ kan sọ fún kó máa kírun, ó ní àmà tí máa fi lè wọ mọ́ṣáláṣí mọ́ ń jóná ni. Kí ló dé? Àwọn náà sì mọ̀rúwà tó bẹ lọ́wọ́ rẹ̀ lóòótọ́. Àwọn ní kí ló dé? Ó ní tí bá ní sọ̀rọ̀, kí ló fẹ́ sọ? Ẹ̀rí pábábárí ẹ̀, ó ṣẹbọ. Pábábárí ẹ̀, ó ti lọ lé ilé onífá, ilé aláwo, ilé olómi, ilé oníkùránì, àwọn tó ń fi kùránì yẹ̀ wò. Pábábárí ẹ̀, ilé oníyẹ̀pẹ̀. Pábábárí ẹ̀, ó ti lọ sí ilé sẹ̀lẹ̀, ilé wòlíì, ilé pásítọ̀, ilé àwọn àfáà jígìjágà, ó ti lọ gbogbo ẹ̀. Èyí tó tóbi náà nínú ẹ̀ṣẹ̀ náà nìyẹn. Ẹ̀rí alápèwà ni tó bá ní kóhun sọ tí tóhun ti mu àti gbó tóhun ti fà, ó ló tó kóhun wọ mọ́ṣáláṣí kọ́lọ̀ jẹ́ kóhun jóná. Ó ní ẹ má dàmú lórí tèmi o, òun ti mọ̀ pé òun wọ̀ náà. Ó ní ṣùgbọ́n ọmọ mi mo fẹ́ kí bá mi ṣiṣẹ́ lé lórí. Wọ́n á ní rárá, kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Ọlọ́run bá bá láàánú ni, kò sí bó ṣe lè kí ẹ̀ṣẹ̀ wa kó pọ̀ tó, kó burú tó, tá a bá ti ṣe tán pa fẹ́ yíra padà nítorí tọlọ́run, Ọlọ́run náà ṣe tán láti gba tútú bá wa, láti ṣàforíjì fún wa, á tún wá kẹ́ wa lórí ẹ̀. Àdéhùn Ọlọ́run nìyẹn. Mọ́tò ní pẹ́ṣẹ̀ rẹ̀ pọ̀ lèmi ni mo ti wọ 40 years mi ìgbà wẹ̀rí, ẹ wá ní ma gba Ramadan, ìṣàjẹ́ kí máa bá lọ́wọ́, ìjẹ́ máa bá lọ́wọ́, tí bá kú wọn lápẹ̀rẹ̀ ìmọ̀ bẹ́ lọ́wọ́ ni. Wọ́n sọ di àwọn baálé àti baálé wọn, kọ́lọ̀ tó fi mí sí báyìí bákan, Ọlọ́run jọ̀ọ́ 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 forgive me, jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ̀rọ ọ̀rọ̀ alkiyama kìí ṣe ọ̀rọ̀ àwàdà. So kò sí ẹ̀ṣẹ̀ tá bá dá, ẹ̀rí Ọlọ́run rẹ́dí àti gba tútù bá wa. Ẹ̀ o ti pààyàn, o ti ṣẹ́yún, túbá lọ sọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ó dáríjì ẹ̀. O ti jalè, o ti pààyàn lẹ́kúnjayé, túbá lọ sọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ó dáríjì ẹ̀. O ti ṣẹ́bọ, túbá lọ sọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀rí Ọlọ́run máa kẹ́ èèyàn ni. Ó mọ̀ bóyá tó ní ó kújọ́ kan fún ọ tó lò láyé, àbọ́dún kan, bóyá àwẹ̀ àgbámọ̀ rẹ lélẹ̀, bóyá àwẹ̀ tó ṣojú ẹ̀mí ẹ̀ láyé nìyí. Kí ló dé táàfi wá ní wá tútúbá lọ sọ́dọ̀ Ọlọ́run, tọ́lọ́run sì rẹ́dí láti gba tútúbá wa? Lẹ́yìn Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala ní Ọlọ́run wa man taba wa amila salihan, Ọlọ́run ní ẹ̀rẹ́nikẹ́ni tó bá tọrọ tútúbá, tó yí padà kúrò níbi ìlànà ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ tó ń ṣẹ̀ yìí ó fi ilẹ̀, ó wá ṣe tọ́lọ́run bá fẹ́, wa amila salihan, ẹni wá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ olóore, ó ń ṣiṣẹ́ tọ ìmọ̀ wá tútúbá rẹ̀, ó ti dẹni dáadáa, ó bẹ̀rẹ̀ sí ní kírun wákàtí márààrún. Bẹ́ẹ̀ bá lóun ṣe tútúbá, òun tútúbá lọ kúrò níbi ẹ̀ṣẹ̀, ẹni yìí inú wákàtí márààrún ò ní já, yálà ọkùnrin náà bóbìnrin ni. Ààwẹ̀ Ramadan kò ní já, àyàfi tó bá ń bẹ nínú àwọn tọ́lọ́ bá yọ̀ǹda, tọ́lọ́ yọ kúrò lókù. Zaka yíyọ kò ní já, iṣẹ́ olóore kò ní já, yóò dá gbogbo ẹnu ẹ̀, yóò dá gbogbo ara ẹ̀. Ẹni tó ti ṣẹ́rí kúrò níbi ẹ̀ṣẹ̀ nìyẹn. Ìyẹn lẹ̀sìn Islam ò fẹ́ al-i'tiraf, kálá ṣe confession kò sí nẹ́ẹ̀sì Islam. Tàlùfẹ́ lọ́bá? Tàlùfẹ́ lọ́bá? Gbogbo ẹ̀sìn sí ni yí pọ́n fílẹ̀ nìyẹn. Babaláwo náà fílẹ̀ bẹ́ẹ̀. Bí èèyàn bá tọrọ dáríjì, bí ó bá wá ìsúre, wá ní kó lọ sọ́dọ̀ babaláwo, kó lọ sọ fún Ifá gbogbo tó ti dá nínú ẹ̀ṣẹ̀. Sí babaláwo náà wá mọ́ bá náà ni? Ẹ̀rí lọ́dọ̀ àwọn Christian náà nìyí, wọ́n á ní kí wọ́n lọ church, kó lọ sọ fún pastor, kó lọ confess. Ẹ pastor yóò wá aṣọ gbangba, ẹ mo fẹ́ confess ni, bẹ́ẹ̀ ṣe rí mi yìí, ah, mo ti pààyàn gan o, Mo pàdé pé èèyàn tí mo pa gan ó tó ìlọ́po 10 àtàwà lórí ìjókòó. Ẹ̀rù òsì bẹ̀yìn tẹ̀wà lórí ìjókòó pé kó mọ̀ fi yín conclude. Yóò mọ̀ wá sọ àwọn tó ń sọ fún ẹlẹ́ṣẹ̀ ni wọn. Pásítọ̀ èèyàn bíi tiẹ̀ lòun náà. So ẹ̀sìn Islam kò fẹ́ fún wa káwá lọ confess. Afákan ni ẹ bàbá kọ́ lọ kó dárí jẹ, mọ́ sọ tó ṣe, mọ́ sọ jẹ́ ń gbọ́, jẹ́ ń gbọ́ kí tó fún ẹ ní tó fà. Ta ló tọ̀? Kò sí nẹ́sì Islam. Láàrin ìwọ sọ́lọ́wọ́n ọba rẹ, Ọlọ́run ṣetán àti gba tútúbà rẹ. Gbé mi ẹkùn mọ̀ bẹ́ẹ̀. Ọlọ́run ní fa innahu yatubu ila Allah mataba. Ọlọ́run lẹ́nikẹ́ni tó bá tọrọ tútúbà, tó wá dúró ti òfin Ọlọ́run lẹ́yìn tútúbà rẹ̀ yìí, Ọlọ́run lẹ́ni yìí gangan yóò rí tútúbà lọ́dọ̀ Ọlọ́run. Ẹni gangan lọ́lọ́run ó gba tútúbà rẹ̀, Ọlọ́run ó dáríjì. Ọlọ́run ní bákan náà nínú ìròyìn àwọn onígbàgbọ́ òdodo, walladhina la yashhaduna zur. Ọlọ́run ní nínú ìròyìn táàmù bálára mùsùlùmí onígbàgbọ́ òdodo kò ní pé la yashhaduna zur. Mùsùlùmí onígbàgbọ́ òdodo kì í jẹ́rìí èké. Báyìí sọ̀rọ̀ èké bẹ́ẹ̀ láàní jẹ́rìí èké. Ìsọ̀rọ̀ èké òun náà ni ká sọ tí ò jẹ́ òdodo, ká sọ ẹ̀rí èèwọ̀ ni. Ìsọ̀rọ̀ èké a gbọ́dọ̀ dánwò, ìhùwà èké a gbọ́dọ̀ dánwò. Wọ́n ń bí ẹ́ ẹ̀sìn mọ́ pé yóò bá ní wá Aláàjì ẹgbọ́sọ́ lóòótọ́ ni, ẹ jẹ́rìí sí wọ́n náà wá mérí wá ló sọ̀rọ̀. O ti jẹ́rìí èké nìyẹn, o ti fi ara jẹ́rìí èké nìyẹn tó sì mọ̀ pé tó jẹ́rìí sí yìí irọ́ ni. Àìjẹ́rìí èké yẹn ni pé àì sọ fáwọn èèyàn in tí ò rí bẹ́ẹ̀. Àì parọ́ ká mú orúkọ bàbá ń bàbá ká lẹ̀ mọ́ orúkọ títí wá. Àì parọ́ ìdílé tí è ṣe ìdílé wa ká ní ìdílé wa ní. Àìsọmọ Èkó, Ọ̀yọ́ ló ti wá ní, Ìbàdàn ní, Àkúrẹ́ ló ti wá ní, kó wá gbéra rẹ̀ kalẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Èkó torí àǹfààní kan tó fẹ́ rí. Ọlọ́run ní mùsùlùmí onígbàgbọ́ òdodo la yashhaduna zur, wọn ìjẹ́rìí èké. Ọ̀pọ̀lọpọ̀ alámọ́ ṣe lè ẹlẹ́mí ò wọnú inú bọ́ọ̀sì, àmọ́ claim staff, bẹ́ẹ̀ sì ni kò staff kankan, èyí ṣe driver, èyí ṣe conductor, ó sì nínú àwọn union, ó sì nínú àwọn ẹni kankan. Ṣùgbọ́n torí pé ò lówó gbà náà, wọ́n náà ní ah staff kan wà nígbà yìí ó yashhaduna zur. Ká jẹ́rìí sí nǹkan tó dá sí pé àná mọ̀ yìí pé kò rí bẹ́ẹ̀. Tọ́ tó bá sì dá sí pé tọ́ wọ́n bá yànda wa gẹ́gẹ́ bí bóyá a wà níbi tá a wà, àbáwọn tá ń bá ṣe, àbí nínú òfin mọ́tò, ókè ẹni bá jẹ́ driver tó jẹ́ conductor ó lè claim sáfù, ẹ kò sáburú níbẹ̀ láàrin ara wọn nìyẹn. Ṣùgbọ́n wọ́n tẹ̀sí driver nǹkan, mùsùlùmí àìjẹ́rìí èké. Mùsùlùmí gbogbo tó lọ́n bá ti ṣe léèwọ̀ àìjẹ́rìí sí, àìkópa nínú rẹ̀, àìkópa nínú rẹ̀. Ló dá sí pé ibikíbi tá a bá ti wà tí n tọ́lọ̀ bá ṣe léèwọ̀ bá fẹ́ wáyé níbẹ̀, ẹsẹ̀kẹsẹ̀ á sọ̀rọ̀ ta eléyìí haramu ni. Ẹ̀rí á sọ̀rọ̀ tàbá rí pé tọ́ wọn ò fẹ́ gbọ́rọ̀ wa, àbá láǹfààní àti sọ̀rọ̀, kíláàsì á dìde. Mùsùlùmí ìjókòó níbi tán tí ń ṣèbàjẹ́. Ọlọ́run lè àgbọ̀dọ̀ mọ́ jẹ́rìí sékè, àìjẹ́rìí sí. Àwọn kan play ludo, mùsùlùmí play ludo. Àwọn kan play ọpọ́n ayò, mùsùlùmí play rẹ̀. Àwọn kan tàà bá jẹ̀bú, mùsùlùmí àà mùsùlùmí débẹ̀. Wọ́n ní ẹ èmi òkú play náà, ó yá ẹdẹ́ máa wò yín bẹ́ ṣe ń ta àtàwọn àtiwọ́, kódà tí ẹ fẹ́ burú ju tiwọn gangan lọ. Tí ẹ tó mọ̀ pé Ọlọ́run bá ṣe léwọ̀ ó burú ju tiwọn gangan lọ. Àìjẹ́rìí èké. Ẹlòmíì yóò fẹ́ wáṣẹ́, àwa lọ mọ́ gba sàtífíkẹ́tì tí ò ní. Ayé kọ̀mpútà láwà yìí, yóò lọ sórílé, yóò wà ní ẹyẹ bá fi sí kírẹ́dìtì 6 náà ń béèrè, English 6, maths sí gbogbo ẹ̀ sí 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 sí. Ó sì mọ̀ yí pé o lọ́léèwé, ó sì mọ̀ yí pé o lọ́léèwé, o mú o ní rìsọ́ọ̀tì, ó mọ̀ yí pé o ṣe sáàmù. La yashhaduna zur. Gbogbo tá à ń sọ yìí yóò mọ strange, yóò tuntun létí àwọn èèyàn, torí wípé ìtàwùjọ wa Tó ti gbà wọlé ni, ó ti di àṣà àwùjọ. Kí wọ́n á ní kí ló lè bẹ̀, kí ni nǹkan náà, kí ló burú níbi yẹn? Ṣùgbọ́n mùsùlùmí onígbàgbọ́ òdodo tó fẹ́ kí ìròyìn mùsùlùmí, ìròyìn ìmánì máa bẹ lára rẹ̀, yóò mọ jìnà sírò àwọn kan bẹ́ẹ̀. Bákan náà, àwọn ààyè ìjókòó tó jẹ́ àyè ìjókòó haramu bíi tọ́tí, àìbá wọn jókòó rẹ̀. Bẹ́ẹ̀ náà ni àwọn ìnáwó tọ́lọ́wọ́n bó yọ́nú sí, àìbá wọn jókòó rẹ̀, bíi mọ́lúdì nàbí. Kí ló kàn mùsùlùmí pẹ̀lú mọ́lúdì nàbí? Eléyìí ṣe lára ẹ̀sìn Islam wa, kò sí ní àkọsílẹ̀, kò sí ní àkọsílẹ̀. Alábí ò ṣe, àwọn tó lóore jù wá lọ nínú àwọn sàhábà wọn ò ṣe. Tó bá ti wá ń ṣe ń kọ́, àní jókòó síbẹ̀, àní jókòó bẹ̀. Bákan náà, àbí Christmas, wọ́n ṣe Christmas, wọ́n ṣe New Year, mùsùlùmí kí ló wọ́n bẹ̀? Ayé jókòó síbẹ̀. Wọ́n ṣe ọdún Ṣàngó, ọdún Ọya, wọ́n ṣe ọdún ọ̀pọ̀ Ọ̀rànmíyàn, kí ló wọ́n bẹ̀? Àbọ́dún Ẹ̀yọ̀, àbọ́dún eégún. Kódà ibi tẹ́lómi bàjẹ́ dé, inú yàrá rẹ̀ ni ó wà. A ti wá gbọ́ ìlú egungun, a wá fò jáde, yóò wá wò ẹ̀rẹ́ lómi náà, yóò pèrè lóní súnà láti ní yàrá rẹ̀ ló ti jáde wá. A fẹ́ wo àwọn ta ni wọ́n ń lùlù tó ń lùlù bọ̀. Kí ló dé? Eléyìí ò bá mu. Tá a bá ti di pé àwọn èèyàn kan wọ́n kó sínú àwọn ẹ̀ṣẹ̀, wọ́n kó sínú ìyapa sófin Ọlọ́run, mùsùlùmí àìkópa pẹ̀lú wọn, yálà pẹ̀lú wíwò kákan máa wò ó, ká má sọ̀rọ̀, àbí ká jókòó tí wọ́n, àbí ká bá wọn mú kan mú méjì, àgbọ̀dọ̀ wọn gbọ́dọ̀ bá wa níbẹ̀, wọ́n gbọ́dọ̀ bá wa níbẹ̀. Ẹ̀rí èyí tó kéré jù òun náà ní ká dìde. Ọlọ́ni walladhina la yashhaduna zur, ọlọ́ni ẹ̀rọ àwọn onígbàgbọ́ òdodo, wọn ò kí ń witness àwọn ààyè rọ́, ààyè èké dọ́nà ti ṣe léèwọ̀, wọn èkópa nínú rẹ̀. Yẹn lẹ́sìn Islam fi ṣe léèwọ̀ fún wa ká mutí, ká rọtí, ká tọtí, ká pọtí, ká rán lọ́tí lẹ́rù, ká báyàn gbọ́tí. Èèyàn 10 ni ó jẹyà látara ọtí, ẹnìkan ló sì mú, mẹ́sàn-án yòókù wọn mú, ṣùgbọ́n gbogbo wọn kọ́ bákan náà ni, torí pé yashhaduna zur, wọn kópa nínú tọ́lọ́ọ̀bà tó ṣe léèwọ̀. Èèyàn mẹ́ta òun ni ó jẹ ìyà níbi rìbá. Ẹni tó fúnyàn rìbá, ẹni tó gba rìbá, wọ́n á jẹ ìyà, àti ìwọ tó ń bá wọn kọ́ kalẹ̀, wọ́n fún ọ, wọn ò fún ọ, kódà kò ṣe fi sabilillah, ó jẹ ìyà nínú rẹ̀. Bẹ́ẹ̀ náà ni èèyàn mẹ́ta òun náà ni ó jẹ ìyà látara ìmọ̀ plé eré tọ́lọ́run tó ṣe léèwọ̀. Ẹni tó ń ta àtẹnìkejì tó ń jọ ń ta àti wọ́n tó ń wò ó, gbogbo lílà gbọ́dọ̀ kọ́ lẹ́kọ̀ọ́. Ìròyìn onígbàgbọ́ òdodo ni. Ọlọ́run ní wa idha marru bil-lagwi marru kirama. Ọlọ́run ní ẹ̀rọ àwọn onígbàgbọ́ òdodo, wa idha marru bil-lagwi, gbogbo gbàkígbà tí alágùwí, ọ̀rọ̀ bàjẹ́, ọ̀rọ̀ alfàṣà, ọ̀rọ̀ jákujáku tí wọ́n bá ti ń gbọ́, kìí ṣe pé wọ́n lọ gbọ́ kọ́, àwọn kọ́ ni wọ́n sáré pé àwọn fẹ́ gbọ́ ọ̀rọ̀ yìí, ó ta sí wọn létí ni, marru kirama, lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n kúrò níbẹ̀, wọ́n kúrò níbẹ̀. Ọ̀rẹ́ ẹ pé ẹ̀sìn pàtí, ó pé ẹ̀sìn kò mọ, nígbà tó wá débẹ̀ wọ́n ń play disco, àbọ̀ ń play bẹ́sẹ̀rẹ̀, àbọ̀ ń play ajá lóyún. Ká sì mọ̀ pé àwọn kan wọ̀nyí ó tako tó wà nínú tírà ẹ̀sìn wa. Kí ló wá ṣe? Marru kirama, dídé kówó ẹ̀ tì, ó ti délé. Àní à ooo, tí bá yẹ pé ọ̀rẹ́ ta jẹ́ ní o, ó ti takò fún Ọlọ́run. Àbódì ẹbí ìyá ti ju bàbá mi ni, mọ́ ti ju bàbá rẹ̀ ṣẹ lọ. So àwọn ọ̀rọ̀ bàjẹ́ á jìnà sí. Yẹn lọ́ba Allah subhanahu wa ta'ala, Ọlọ́run ó fẹ́ fọ̀ wá mọ́, ló fi fún wa ní àwọn ìjọsìn tó lè gba ọ̀rọ̀ bàjẹ́, ìwà bàjẹ́ kúrò lára wa. Nínú wọn òun náà ní irun kíkí. Ọlọ́run inna salata tanha anil fahsha wal munkar. Ọlọ́run ní ẹ̀rí irun yóò máa kọ̀ fún yín kúrò níbi ọ̀rọ̀ bàjẹ́ àti ìṣe ìbàjẹ́. Ọlọ́run bá ṣe léèwọ̀ ìtatẹ́tẹ́, Ọlọ́run bá ṣe léèwọ̀ ìmú ọtí, ní tí ó máa dàlákẹ́ ìwà láàmú fún kíni, kálíbalè kólébàlè mọ́ sí ọ̀tá ni, ká mọ̀ náà lẹ́yìn ṣètọ́nù.
Ọlọ́ni innama shaytanu yuridu an yuqiya bainakum al-adawa wal-baghdha fil khamri wal maisir wa an tasuddukum an sabilillah fahal antum muntahun. Gbogbo eléyìí Ọlọ́run bá ṣe léwọ̀ fún wa ká má bàa kó síbẹ̀ náà ni. Tó ti yé, tó bá jókòó síbi kan, ẹ tó bá jókòó lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tó bá gbé gbogbo dání, dìde, dìde. Tó bá mú jẹ tó dìde, ó jọ mí náà ó tún dìde, mọ́ lọ wò ẹlẹ́kẹta yóò pàgò lórí ẹ̀. Ìyẹn máa ń sá fún bàjẹ́ ni, a máa ń sá fún ni. Ànábì sallallahu alaihi wasallam ló fi ṣe léèwọ̀ fún wa. Ó ní ẹnikẹ́ni ayyuma umri'in yu'minu billahi wal yawmil akhir, ẹnikẹ́ni tó nígbàgbọ́ nínú Ọlọ́run àtọjọ́ al-qiyamah, fala yajlis, kò ní jókòó ala ma'idatin tudaru alayha al-khamr, kó wá jókòó síbi àga àbí tébù táwọn èèyàn mutí níbẹ̀. Tí gbàgbọ́ bá ń bẹ lára rẹ̀, ò ní jókòó. Yẹn ní pé bá ṣe jókòó báyìí nísìn, kẹ́nìkan wá jókòó kó fẹ́ mutí, àwa sì fẹ́ mu Fanta, ìwọ dìde, èèwọ̀ ni fún ọ. Bó ṣe mutí lọ́wọ́, o gbọ́dọ̀ lo àga náà bó fi jẹun. Fáfàní ara rẹ ni o. Tí torí wọn mu Fanta, òun mú gógóró, tó góró bá dàn lára rẹ̀, kò síbi tó ti lo ara rẹ̀ number one. Oríṣiríṣi ló fi lè dáhùn, ó lè bì ọ̀pá yóò bí sẹ́ lára. Wọn ni ah, tó bá dijọ́ mi, bó bá ti rántí àdísì, ó rántí ebi, wọn náà ní jókòó bẹ́ẹ̀ mọ́. Tó fi dá sí pé tíyàn bá ní ọkọ, tóbìnrin bá lọ́kọ tó jẹ́ ọkọ tó mú gbó, tó mú ògógóró, tó mú mukúmu, tó ń ṣe lọ́hun lọ́nà yìí, obìnrin lẹ́tọ̀ọ́ láti kọ ọkùnrin náà. Kódà nínú òfin Ọlọ́run, obìnrin bẹ́ẹ̀ kò gbọ́dọ̀ máa wà bẹ́ẹ̀, kó máa wà lábẹ́ arákùnrin. Àbẹ́yàn lóbìnrin, òun náà máa ń mú, torí obìnrin náà máa ń mú gbó, obìnrin náà máa ń mú pa, ó máa ń mú pàrágà, ó máa ń mutí, wàá kọ̀ straight lórí eré. Òfin Ọlọ́run nìyẹn. Ẹ̀rí márùn-ún kìráàmà, wàá jìnà sí, ó jìnà sí ẹ̀ṣẹ̀ yìí, wàá sì ó jìnà sí ẹni tó ń dáná ẹ̀ṣẹ̀ yìí. Ọlọ́ba ní walladhina idha dhukiru bi ayati rabbihim. Ọlọ́run ní bákan náà nínú ìròyìn àwọn onígbàgbọ́ òdodo, ó náà ní pé idha dhukiru, tí wọ́n bá kà sí wọn létí, dhukiru bi ayati rabbihim, wọ́n sọ fún wọn nípa òfin Ọlọ́run, wọ́n kà fún wọn òfin Ọlọ́run náà Al-Qur'ani, wọ́n kà fún wọn òfin Ọlọ́run nínú súnnà, lam yaqirru alayha, wọn ò ní takú, wọn ò ní kẹ́yìn sófin Ọlọ́run, wọn ò ní ju òfin Ọlọ́run sábẹ́ bàtà wọn. Ó ti yí ọ tí ń tàn sọ yí ọ dáadáa. Ẹ̀rí Ọlọ́run ní lam yaqirru alayha summan wa umyana, wọn ò ní ju òfin Ọlọ́run sábẹ́ bàtà wọn kí wọ́n wá di tí sí kọ́ láwọn àwọn ò fẹ́ gbọ́, àbí kí wọ́n dijú báwọn fẹ́ rí. Orí náà ni máa ń gbà wáyé. Ṣùgbọ́n kókó ẹ̀ náà ni wípé gbogbo àkígbà tó bá ti ń ka òfin Ọlọ́run fún wa, èyí tó bá tabá wa nínú rẹ̀, ẹ jẹ́ ká mú ká yí padà, ká tẹ̀lé òfin Ọlọ́run. Gbogbo ọmọ ẹ̀dẹ́ ènìyàn, gbogbo ọmọ Ádámọ̀, ẹlẹ́ṣẹ̀ ni wá. Ẹ̀rí, ṣùgbọ́n àmọ́ tọ̀rọ̀ tútú bá ní tábà tí wọ́n gbọ́rọ̀ Ọlọ́run tí wọ́n ka yálà náà Al-Qur'ani ni àbọ̀ká nínú àdísì ni tó ti bẹ́ẹ̀ wí, yí padà. Bá ṣe bẹ̀rẹ̀ wá sí, ẹlẹ́mí ti tilẹ̀kùnlé rẹ̀, ẹlẹ́mí ti ti wíńdò, wọ́n tún dé o, bá pa nínú ẹ̀rẹ́ ọmọ ìwọ́n dé nìyẹn, àwọn aláriwo súnmọ́ olóhùn fẹ́ gbọ́. Wọ́n Ọlọ́run bá bá wí o, ẹ̀yà mọ́ dánwò mọ́. Tó bá parí tí ó bá ṣí, ó ti bẹ́ wọnú sàárè nù. Ẹ̀wọ̀n Ọlọ́run, Ọlọ́run ní ẹ̀rá wọn nígbàgbọ́ òdodo, idha dhukiru bi ayati rabbihim, tá bá sọ fún wọn ọ̀rọ̀ Ọlọ́run ọba wọn, òfin Ọlọ́run ní la fi sọ fún wọn yìí pé tìláwà, pàápàá tìláwà, hakíkọ tìláwà gangan, tó bá lẹ́yìn ṣe tìláwà, òun rìsáìtì Kùránì, ẹni tó ń kà tí Kùránì sì ń communicate sí, tóun náà sì ń gbọ́ yé, òun gangan ló ṣe pàápàá kíkà Kùránì, pàápàá rẹ̀ gangan nìyẹn. Ṣùgbọ́n mo ti parí Kùránì 10, Kùránì sì ń bẹ́ sọ̀rọ̀, ó gbọ́ yé, ó sì lọ síbi tó ti gbọ́ yé. Oníkẹ́ lọ gbọ́ wà sínú Ramadan, èèwọ̀ ni.
Àmọ́ lè ka Kùránì, ah, mo ti pa Kùránì 8, mo ti parí Kùránì 8 báyìí, alhamdulillah, ọdún yàtọ̀ gan o. Kùránì sì ń bẹ sọ̀rọ̀, ó mọ́ tó ń sọ, pàápàá ọ̀rọ̀ wọn ló wá ń kà kí wá láǹfààní gbà náà. Gbogbo àrùn tí ń bẹ lára rẹ kò sí méjì kan tẹ́ kanu Kùránì tí ò ní márùn tí ń bẹ lára yín wá. Kámátó wá sẹ́ni tó kò dídí Kùránì mọ́mà tó gbọ́ tó Kùránì sọ yìí, tó yẹ kó tó wá lọ sí wáàsí kó fi kún, kó fi dé. Ó ní ara wáàsí àwẹ̀ aráàmù ni ẹ̀rí kan wá lórí tìláwà nìkan, kí láǹfààní rẹ̀? Wọ́n ní alladhina yatluna kitab Allah haqqa tilawatihi, wọ́n ní ulaika yu'minuna bihi haqqan. Wọ́n ní àwọn tí wọ́n ń ka ọ̀rọ̀ Ọlọ́run ní bó ṣe yẹ kí wọ́n kà, àwọn gangan ni wọ́n nígbàgbọ́ sí. Báwo ló ṣe yẹ kí wọ́n kà? Ẹ̀rí alákọ̀ọ́kọ́ ni wọ́n á kà ní kíkà bá a ṣe ń pe aráàfin rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, láì ṣe ti kọjá àlà àtàwọn afóńtẹ̀jìwídù kọjá àlà nǹkan. Wọ́n ní tó bá fẹ́ pe rọ́, ó ṣe bí ẹni tẹ́ pé wọ́n gbé òkúta sí fún lóde bó ló ṣe wá lè tó bá wọn kọ̀kọ́rọ́ ńkọ́. Ìyẹn làwọn bọ́lá wà ní wọ́n ní ẹ wá ṣe kọ́kọ́rọ́ ńkọ́ kí wọ́n kàlẹ́ kọ́kọ́ kí wọ́n ṣe kọ́kọ́rọ́ kọ́ kọ́. Ìkọjá àlà Ọlọ́run kò fẹ́ tó wàá rí pé wọ́n nìkan ló mọ Kùránì kan ní gbogbo amukoko, torí àwọn ọmọ ọ̀rọ̀ pé àti ọ̀ ó bẹ́ẹ̀ lómi bí bá sọ Yorùbá gan-an yóò tún mọ hàn, yóò mọ hàn, yóò mọ ní tẹ̀gbìdì níbi Yorùbá mẹ́mbà. Subhanallah. Àbẹ́lẹ́ mi yóò bá ka kéwú kéwú àbúkẹ́sọ lárúbáwá yóò tún lo tẹ̀júwìdù gbélé àdádálẹ̀. Ṣùgbọ́n tó ti bẹ́ẹ̀ náà, ìwọ náà máa pe aráàfin kọ̀ọ̀kan ní nǹkan táráàfin kọ̀ọ̀kan bá ń jẹ́ láìṣe sọ́nà. Wa ma arsalnaka illa mubashiran wa nadhira. Kí ló tún wà mí lé pé a pè bó ṣe rí nìyẹn. Kíkà kan lélẹ̀. Kíkà ẹlẹ́ẹ̀kejì, qira'atan tadabburi, káka ní kíkà àmú Kùránì lò. Kùránì ń ṣe wáàsí fún wa. Yẹn tọ́lọ̀ bá sọ fún wa láàrin yìí, ọlọ́ni walladhina idha dhukiru bi ayati rabbihim, ọlọ́ni ẹ̀dá wọn tó dá sí pé tó bá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́wọ́ bá wọn, lam yakhirru alayha kharru al-khurur, òun ní kíyàn lọ́lẹ̀, yẹn ni pé wọn ò ní jókòó lọ́rọ̀ Ọlọ́run lórí, wọn ò ní dọwọ́ bò ó. Summan, lẹ́ni tí ó fẹ́ gbọ́rọ̀ Ọlọ́run sétí, umyanan, lẹ́ni tí ó fẹ́ rí. Ọlọ́run nígbà gbọ́dọ̀ ìṣe bẹ́ẹ̀. Kódà bí mọ́ ní wò báyìí ti gbé láti lò á sì mọ́ gbọ́, á mọ́ gbọ́. Àfá ẹ̀dá kò sáà mọ́ sọ gbogbo òfin Ọlọ́run, ẹ mọ́ sọ ọ́, á mọ́ bẹ́lẹ́ ọkọ́lọ́ kó ṣe rọrùn fún wa, èyí ń dá ẹni àtàlẹ́ṣẹ́ wà sí yẹn ọ̀nẹ́rùgbọ̀n ṣòkòtò ọ̀ àwọn mẹ́sìn lè làwọn lè jáde jáde wọ́n ṣe lóṣẹ̀ kọ́mọ lọ. Mọ́ tara rẹ̀, mọ́ tara rẹ̀. Ọlọ́ni wa man a'rada an dhikri, ọlọ́lẹ́nikẹ́ni tó bá ṣẹ́rú kúrò níbi ọ̀rọ̀ mi, níbi òfin mi, wọ́n kà sí létí olóhùn ò fẹ́ gbọ́. Ọlọ́ni fa inna lahu ma'ishatan danka, ẹni yìí ìṣẹ̀mí ilé kúkú wọn náà bó fi kẹ́. Wa nahshuruhu yawmal qiyamah a'ma, tó bá dájá al-qiyamah Ọlọ́run ló gbé dìde a'ma, ojú inú tó fọ́ tí ò fẹ́ fi gbọ́rọ̀ Ọlọ́run bá yé, Ọlọ́run ló wọ́n fọ́ fún. Qala rabbi, a máa ní Olúwa mi, lima hashartani a'ma, kí ló dé tó fi gbé mi dìde? Ó rí náà ojú rẹ̀ fọ́, ṣùgbọ́n ojú inú tó fọ́ nígbà náà tó lóun fẹ́ fi gbọ́rọ̀ Ọlọ́run yé yóò wà fọ́ nígbà náà. Kí ló dé ìwọ Ọlọ́run tó wá gbé mi dìde báyìí? Ọlọ́run ní kadhalika atatika ayatuna fanasitaha. Ọlọ́run ní ẹ̀ẹ́ bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ Ọlọ́run dé ti gbọ́ rẹ̀. Kadhalika atatika ayatuna fanasitaha. Ẹ̀rí ìsìyánu bẹ̀yẹn kìí ṣe tó ń gbàgbé àyà kan àbí kejì Kùránì. Fanasitaha fataraktaha, òfin Ọlọ́run dé ti gbọ́ rẹ̀, ó gbàdánù, ó gbé jùlẹ̀. Wa kadhalika al-yawm Èní náà àánú pẹ̀tì. Subhanallah. So mùsùlùmí àìṣẹ́rí kúrò níbi òfin Ọlọ́run, a mọ̀ gbọ́ náà ni, a mọ̀ gbọ́ náà ni, yóò mọ̀ tàbá wa. Ẹ wọ́n náà mọ̀ kó ń ṣe sìnà, ó mọ̀ kó ń jalè, ó mọ̀ kó ń mutí, ó mọ̀ kó ọ̀nà kan àbí kejì ó ń ṣe lọ́hùn, mọ̀ gbọ́rọ̀ lọ, ṣá mọ̀ gbọ́. Níbi gbígbọ́ yìí náà, òun náà ní àlékún Ọlọ́run, ìyọ́nú Ọlọ́run ti lépa bẹ́ẹ̀. Ṣùgbọ́n tán tó bá rò pé ah, kún gbọ́ náà ni àti ìmúlò, wọ́n lè ká kún gbọ́ mọ́, o tún sọnù sí nìyẹn. Ìyẹn sọnù sí nìyẹn, kọ́nà kó mọ́ sọ wá nù. A mọ̀ gbọ́ náà ni, bá a ṣe ń gbọ́, bá a ṣe ń gbọ́, ẹ̀rí yóò padà mọ́ ṣiṣẹ́ lára wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ọlọ́run padà fi rọ̀ wá lọ́rùn tábà sí ń bẹ lọ́rùn alẹ́ lórí. Ọlọ́run ní walladhina yaquluna rabbana. Ọlọ́run ní nínú àwọn ìròyìn onígbàgbọ́ òdodo, òun náà ni pé yaquluna rabbana, wọ́n a máa sọ lẹ́nu ara wọn báyìí nígbà gbogbo. Yẹn ni pé wọ́n a máa juwọ́lẹ̀ fọ́lọ́run, bọ́lọ́run ló dá wọn, Ọlọ́run ló rè wọ́n, ní táwọn ń jẹ, táwọn ń mu, kò sẹ́ni tó ṣe fún wọn àfọlọ́run. Rabbana, wọ́n máa pọ̀ Ọlọ́run ọba pé ìwọ Olúwa wa, olùdá wa, olùrè wa, ìwọ ni ó pa wá. Habulana, mọ́ṣà tàwa lọ́rẹ̀. Habulana, tàwa lọ́rẹ̀. Ló dá sí pé àdúà ká bẹ Ọlọ́run fún kankan, bọ́lọ́run bá fún wa ní ń tá tọrọ lọ́dọ̀ rẹ̀, àpọ̀ Ọlọ́run láṣẹ o. Ẹ̀rí, ó wu Ọlọ́run ló ta wá lọ́rẹ tá a béèrè fún. Eléyìí ẹ̀rí ló jẹ́ fún àwọn tó kọjá àlà nínú ìlànà Súfí. Ee, Ọlọ́run, ee, máa gbọ́ mi o, òjò yìí kò gbọ́dọ̀ rọ̀, tó ti gbọ́, kò gbọ́dọ̀ rọ̀. Kí náà wá ń ṣe ọ́? Ọ̀ṣínbàjò gbọ́dọ̀ dúró kó mọ́ sọ bó ṣe sọ. Ọ̀ṣínbàjò, vice president, ó gbọ́dọ̀ dúró kó sọ bẹ́ẹ̀. Ìwọ níbo? Ó ti rà bí òrí inú oòrùn. Ọ̀ṣínbàjò, àbí wọ́n sọ fọ́lọ́ ọba bẹ́ẹ̀, àrífín ni, ìkọjá àlà sí ni. Ẹ̀rí, ẹ̀sìn mọ̀ rélé lọ́dọ̀ àwọn tó ń pera lọ́wọ́ nítọ̀ríkà. Ah, ilẹ̀ fẹ́ anakunla afẹ́kẹ́ ṣàdúrà fún wa ni ẹ́ẹ̀ máa lọ, ẹ́ẹ̀ o ti rí bẹ́ẹ̀ náà nù, o ti rí bẹ́ẹ̀ náà nù, ó ní àlùbọ́sà. Irọ́ ni, irọ́ ló ń pa, kò ní nǹkan kan lọ́wọ́, ó purọ́ ni. Àìmọye àdánwò wàhálà lòun náà kó sí, ọmọ rẹ̀ kò jèrè rẹ̀, kò gbádùn ẹ̀, kò gbádùn sí lẹ́nu, ìyàwó ẹ̀ kò ṣẹ̀sìn, tó náà sì mọ̀ pé òun náà ládánwò, òun náà máa ní ẹ́ẹ̀ máa lọ, máa lọ. Ahọ́n wa yìí àti wípé la ilaha illallah, Ọlọ́run ló mọ iye ẹ̀. Àwọn àfigbà kan lọ́wọ́ lọ́wọ́ yóò fún wa ti kọ́, kò tó bẹ́ẹ̀. Ó sì ní àwọn àfáà lọ ní kí ni jáde lẹ́nu wọn. Nàìjíríà iná láwà tẹ́nìkan tó pọ̀ wọn àtọ́lọ́mọ ń ṣe mítìnì, àbá ti gbàgbé ni. Ẹ̀rí Sambo, àwọn gba wọn Sambo Sambo tẹ́ẹ̀mọ̀ ee ee bá ló ṣoríire ó ṣoríire, bá ló ní ṣoríire ó ní ṣoríire, ee irọ́ gbogbo ẹ̀. Ẹni tó sọ fún ẹ pé yóò ṣoríire, ta ló ń tọ̀ òun tóun náà ti ṣoríire náà a máa ń tara wa. Ẹ ṣe fi ẹ ṣe lò lórí ikú, ee ó ní kú mọ́ láíláí, sọ bẹ́ẹ̀. Ìyẹn ọgbà ṣe ló tètè tú ti gbogbo léyìí kìí ṣe ìlànà tó ń bẹ nínú ẹ̀sìn Ìsìláàmù. Anábì sallallahu alaihi wasallam a máa bá èèyàn bẹ lọ́wọ́, òun náà yóò sì dájú kọ lọ́wọ́ bá lọ. Kìí ṣe pé yóò mọ̀ ní ee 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 kọ́ pé agbára kìíní kan ara ọlọ́mọ pẹ́ láṣẹ rárá, àkàtà rẹ̀ ni Kùránì gbé tán rẹ̀ wá fún wa.
Ọlọ́run fún ọlọ́mọ àtúnfún ọlọ́mọ.
Wọ́n hàn nábì lè mọ̀, wọ́n hàn lè mọ̀ tí wọ́n náà mọ̀. Àbí anábì bímọ méje, gbogbo alámọ̀ bẹ́ẹ̀. Mélòó ọmọ lànábì fi sáyé lọ? Ẹyọ kan náà ni. Mẹ́fà ńkọ́? Fúnra ara rẹ̀ ló fi ọwọ́ ara rẹ̀ gbé wọn sí. Àpẹẹrẹ nìyẹn.
Ẹ̀ẹ̀kan tó sì kù náà sì nìyí, kò pẹ́ kó jìnnà bí oṣù bí 3 sí 4 5, ó lọ bá nàbí. Kí ló wá kù? Kí ló kù? Bóun tiẹ̀ ṣe wá jẹ́ tó wá sọ̀rọ̀ ẹ̀dí àfáàjàbàlì tó rò láwùjọ, tó máa fẹ́ máa fàtẹ̀síwá káàkiri pópóró yóò mọ̀ ṣe promo advertisement. Ẹ ọmọ ẹ má wọrí, fọkàn balẹ̀. Ṣe ẹgbẹ́ ṣe wí gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ló ṣe rí. Ẹ ẹnu àṣẹ ló ń bá yín sọ̀rọ̀. Àṣẹ wo ó sọ tó ti gbé jẹ fún yà kí a lè sá fún ọ pé àjẹ́ ó ti ṣẹ́bọ́. Gbogbo eléyìí ìtànjẹ lásán ni. Ẹ̀rí Ọlọ́run ní walladhina yaquluna rabbana, Ọlọ́run ní ẹ̀rọ àwọn onígbàgbọ́ òdodo, wọn a máa dájú àdúrà àwọn kan lọ́wọ́ bá lọ. Wọ́n máa ní hablana, ìwọlúwa wa, táwa lọ́rẹ̀, táwa lọ́rẹ̀, min azwajina, látara àwọn ìyàwó wa. Ìyẹn là ń pè ní kíni? Ẹ̀rí ittikhazul wasail àbí ittikhazul asbab. Sábàbí a máa ń lò. Ẹ wo ẹ̀sìn Islam nìyẹn o. Àwọn onígbàgbọ́ òdodo wọn á ní wọ́n lọ́dà kò táwa lọ́rẹ̀ ọmọ, ẹ̀rí ọmọ dáadáa, min azwajina, látara àwọn ìyàwó wa. Tó túnmọ̀ sí pé wọ́n níyàwó, wọ́n wá ń bẹ lọ́kọ́ lọ́kọ́ kó jogún ọmọ fún àwọn ọmọ lálùbáríkà látara àwọn ìyàwó wọn. Àwọn ò ní jókòó pé wọ́n lọ́dà kò fún wa lọ́mọ, bẹ́ẹ̀ ni wọ́n níyàwó ntí wọ́n wà nílé, wọn ò ní ṣiṣẹ́, wọ́n sì fẹ́ lówó. Ẹ̀rí kò ní study fẹ́ exam, àdẹ̀fẹ́ páàsì, tó máa lógun sọ yé kúrú sọ kúrú sọ kúrú sọ abiyamọ kúrú sọ ìyá rẹ̀ wọn lọ yẹ lọmú kúsọ méje. Ah, bẹ́ẹ̀ mọ̀ kan náà ni nígbà tá a ṣe WAEC ní 1994, ó lọ gba ìsọyè lọ́dọ̀ àwọn àfá. Wọn ní tó bá ti dé exam, mọ́ wọ́rí, mọ́ wùlẹ̀ kàwé o. Tó bá ti dé exam báyìí, gbogbo exam wí exam ẹ̀ kí wọ́n ti pè question paper, ó kàn mọ́ mọ́ sàní, ó kàn mọ́ rí ni, ó kàn mọ́ rí ni. Lọ́mọ náà bá wọlé, ló bá ṣe kúrúsọ kúrúsọ abiyamọ kúrúsọ, ìyá rẹ̀ ńkọ́? Ìyá rẹ̀ wà nílé láwọn méjì. Eré ló pé 10 minutes ti lọ, 20 ti lọ, 30 ti lọ, wákàtí kan ti pé. Wọ́n ní ah, mi rí kankan o. Bá pariwo, mi rí kankan o. Ó lè rí kankan. Ọlọ́run èsì ọba bẹ́ẹ̀. Tó bá ṣe ó jẹ, Ọlọ́run fàdù barika sí wọ́n tó fẹ́ pàṣẹ sáàmù, ó kàwé. So ẹni tí ó lọ́mọ yóò níyàwó. Walladhina yaquluna rabbana hab lana min azwajina wa dhurriyyatina qurrata a'yuni. Wọ́n á mọ́ tọ́ pé wọ́n lọ́dà kù táwa lọ́rẹ̀ látara àwọn ìyàwó wa. Ẹ̀rí bákan náà látara àwọn ọmọ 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 wa, qurrata a'yuni, ọmọ tó dá sí pé tá a bá rí ìsọ̀rọ̀ rẹ̀, ìṣesí rẹ̀, ìbáṣepọ̀ tí ń bẹ láàrin wọn àtọlọ́run rẹ̀ àtàwọn èèyàn rẹ̀, ní máa jẹ́ kí ọkàn wa tutù. Wọ́n náà mọ̀rọ̀ àwọn bẹ́ẹ̀. Kó o tó pè yóò ti jẹ́ pé rẹ̀. Ó mẹ̀tọ́ Ọlọ́run, tó bá ní kó lọ kínu yóò kínu. Ó mọ̀ òun kí ó mọ̀ òfin Ọlọ́run, kì í parọ́, kì í jalè. Ó ka kéwú kún, bẹ́ẹ̀ ló kàwé kún. Ìwọ òbí rẹ̀ náà nìyí, kò kó ẹ síta bí ọmọjọ́ 7. Ọmọ alálùbáríkà nìyẹn, ọmọ tí máa jẹ́ kí ọkàn òbí kó tutù ni. Wọ́n náà mọ̀ gbogbo àwọn ọmọ láwùjọ ní sí ẹ̀wọ̀n ọmọ, subhanallah, ẹ̀wọ̀n ọmọ secondary school, primary school, nígbà tí ìjọba ń ṣe ọ̀nà fáǹfààní wa tí tírélì ó mọ gbà, wọ́n kókùtà sójú ọ̀nà fún tírélì. Àwọn ọmọ wọ́n ti lo òkúta ìtàn, ó yẹ pé wọ́n lè ọmọ fi ń nara wọn ni. Níjọ́ Sunday tó lọ yìí, Sunday tó lọ yìí náà ni mo wà ní àlàáfíà mẹ́wọ́ mọ́tò láwọn ìbá bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ ara wọn lókù, lọ́bàá ṣẹlẹ̀ ara wọn lókù. Láìpẹ́ láì jìnnà làwọn ọlọ́pàá bá dé, wọ́n bá gbé mọ́tò dé. Báwọn ẹ ṣe fọ́nká ní ọmọ ètò 100 mọ́ fọ́nká nìyẹn. Ìkan wá sá, ó fẹ́ sá wọnú àlàáfíà wá sí Amúkòkò.
Bàtà kan kò tiẹ̀, gbogbo ẹ̀ ti já, ṣòkòtò náà ti já ló ń sá pẹ̀lú ọwọ́ kan pẹ̀lú báwọn ọmọ àwọn ọlọ́kadà ṣe mú nìyẹn. Wọ́n máa nà, wọ́n nà bí olè ni. Gbogbo orí ẹ̀ wọ́n kọ́ bẹ náà. Wọ́n wá gbé e, wọ́n fẹ́ lè fi fáwọn ọlọ́pàá. Nígbà tí wọ́n fi débẹ̀, ọlọ́pàá yẹn ti lọ. Máa ń wò pé, ah, subhanallah, ṣé ọmọ eléyìí nísìn, ṣé ọmọ àrí tuntun ojú ọ lọmọ yìí jẹ́ fòbí rẹ̀? Ọkọ̀ òbí ò ní balẹ̀. Bó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí, àwọn alára àwọn ọmọ yìí níṣẹ́ àmọ́ ni àìmọ́ ṣe ẹ̀tọ́ tó yẹ ká ṣe, ká fún wọn ní ẹ̀kọ́ tó yẹ tó àwọn ọmọ yìí bùkátà sí ló fa táwọn ọmọ yìí fi di tí wọ́n ń dì. Kì í ṣe gbogbo àwọn ọmọ yìí náà kí wọ́n di tí wọ́n dì yìí, ọwọ́ òbí ló wà, ọwọ́ òbí ló wà. A kàn bí wọn kalẹ̀, a kọ́ wọn, a sì fẹ́ káwọn ọmọ yìí kí wọ́n jẹ́ àrí tuntun ojú ọkàn fún wa. Báwo lè fẹ́ rí bẹ́ẹ̀? Táwọn ìbá tó wọ́n ń ṣẹ̀sìn tí ṣòkòtò wọn ò kanlẹ̀ bíi tèmi báyìí tá a fi jẹ tànábì yìí, òbí náà ló gbógun tì. À ewé lẹ́yìn Jẹ̀lílì ibi ikọ̀ ilé yìí kọ́, ilé yìí kọ́ irúgbọ́n à yóò wá lé wa kúrùgbọ̀n hánu bá rẹ̀ gan irùngbọ̀n sí lẹ́nu ẹ̀ bó jẹ́ ṣe wá jẹ́ máa mi. Anábì wa ló ní káfíìrù, anábì wọ́n ní pẹ́lẹ́ nínú gbọ́mọ̀ anábì tó mi ni, ó mọ́ tó mi ni. Bàbá rẹ̀ tó nìyẹn o. Bàbá wọ́n bàbá ó dáná bí mọ̀ ló fi rùmọ́lẹ̀ àbánábì tó rí òdúrúgbọ̀n tó lóòkàn. Subhanallah, bá a ṣe ń kó bá àwọn ọmọ yìí ni, bá a ṣe ń kó bá wọn ni a ṣojúṣe lé wọn lórí gẹ́gẹ́ bí bàbá dáadáa, ìyá dáadáa, pàápàá jùlọ a fi wọn lórí ìlànà ẹ̀sìn tó péye. Ìtẹ́sì lóòótọ́ a fi wọ́n sílé kéwú, ẹ̀mọ́ lọ́lé kéwú, ìyẹn kọ́, ìyẹn kọ́. Kó lè bá lè nífọ̀kànbalẹ̀, jẹ́ káwọn ọmọ rẹ̀ kan ṣe súnnà, kí wọ́n ṣẹ̀sìn. Bójóbìnrin ọkàn ló balẹ̀, bójọ́kùnrin ọkàn ló balẹ̀, ó ní fòyà, ó ní fòyà. Wọn ò ní fún, wọn ò ní fún lóyún, wọ́n náà fún. Wọ́n béèrè pé ta ló fún ọ lóyún? Tí ó yẹ kó mọ béèrè bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n yóò sì béèrè bẹ́ẹ̀ ló tó gbóhùn náà kọ́. Ọmọ tá a bá kọ́ là ń béèrè pé ta ló fún ẹ lóyún. Tá a bá kọ́ kúlẹ̀ fẹ́ kúlẹ̀ ká wí wáyé tó fi gbóyún, jẹ́ ká wí nìyẹn, wáyé tó fi gbọ́ oyún. Àbí ọmọ tá a kọ́, a ní sọ pé ta ló kọ́ ẹ ló lè jà, kí ló dé tó fi jalè? N ta béèrè nìyẹn. Ẹni ta ló fún ẹ lóyún? Àwọn náà mọ̀ pé àkọ́ wọn náà ni. Tá bá kọ́ wọn náà ni wọ́n pé ta ló fún lóyún. Nǹkan tá a bá kọ́ ni, tá bá fún kò ní gbà. Gbogbo tá a bá yé nìyẹn. Àwọn kéékèèké wọ́n ti ya nítorí kálukú wọn tí wọ́n fẹ́ yà. Abẹ́lọ́wọ́ wa kó wo ìjọkan ṣoṣo rẹ̀, kó wo pé kò bímọ, kò sì lọ́mọ bí, kó dá ọmọ oníkálukú wa padà sórí ìlànà Islam, sórí súnnà. Ó yá máa ṣàmì ẹ ẹlòmíì kó rẹ̀ orí súnnà débi pé bá a ṣàdúrà gan kò ní ṣàmì. Ó ń tara rẹ̀, ó ń ṣera rẹ̀. Ọlọ́run já ṣera wá o. Waj'alna lil muttaqina imama. Àwọn onígbàgbọ́ òdodo ẹ̀rí wọn mọ́ tọrọ pé wọ́n Ọlọ́run dákun ṣe fún wa látara àwọn ìyàwó wa, látara àwọn àrọ́mọdọ́mọ wa, àwọn ọmọ àrí tutù ojú tí wọ́n jẹ́ kọ́kàn wa tutù. Bákan náà kó wá ṣe fún wa ìmáàmù ọmọ, ọmọ ìmáàmù. Kí ni à ń pè ní ìmáàmù? Ìmáàmù, ìròyìn méjì ń bẹ lára wọn, al-ilm wal-amal. Ìmọ̀ ẹ̀sìn ń bẹ lára wọn, wọ́n ní mẹ́sìn, bákan náà wọ́n fi ìmọ̀ ẹ̀sìn wọ́n fi ṣiṣẹ́. Àdúrà yìí òun làwọn onígbàgbọ́ òdodo máa ń tọrọ. Ẹ̀rí wọn tọrọ pé wọ́n lọ́nà àkùnṣe fún wa, mathematicians nínú àwọn ọmọ wa, engineers, medical doctors. Ẹ̀pẹ́ táwọn akẹ́kọ̀ọ́ máa ń tì síwájú nù, ẹ̀hẹ́ kò dáa. Táàbà tọrọ eléyìí, eléyìí ó jẹ́ kejì ayé leléyìí mọ́ àlìkíyàmọ̀ láwọn akọ́ tì síwájú. Gbogbo tí ó bá fa sábà bí àlìjánà fún wa làwọn kọ́kọ́ tì síwájú níbi àdúrà lórí àwọn ọmọ wa, kìí ṣe ọ̀rọ̀ ilé ayé. Ọlọ́ni ulaika yujzawna al-ghurfata bima sabaru wa yulaqawna fiha tahiyyatan wa salama. Ọlọ́ni ẹ̀rọ àwọn ẹni wọ̀nyí, wọn náà bá Allah subhanahu wa ta'ala wọ́n san wọ́n lẹ́san Ìyẹn làwọn onígbàgbọ́ òdodo tí àwọn òròyìn bẹ lára wọn, yóò san wọ́n lẹ́san al-ghurfata bima sabaru, ìyẹn ní àlìjẹ́nà, bima sabaru, pẹ̀lú tí wọ́n ṣe sùúrù nínú farada, wọ́n ṣe sùúrù àti farada lórí ìtẹ̀lé àṣẹ Ọlọ́run, ìṣe tọ́lọ́run bá pa wọ́n láṣẹ rẹ̀, àti ìjìnà sí tọ́lọ́run bá ní kán jìnà sí, àti ìṣe sùúrù àti ìfaradà lórí àwọn àdánwò tọ́lọ́run bá ń gbé kò wọ́n. Ní tí wọn ò béèrè fún tọ́lọ́run mú fún wa tó mú wá fún wọn, ní tán béèrè fún tọ́lọ́run ò fún wọn, wọ́n á ṣe sùúrù lórí, wọn ò torí ẹ̀ kí wọ́n ṣẹbọ, wọn ò torí ẹ̀ kí wọ́n jìnà sófin Ọlọ́run. Ọlọ́run náà ẹni wọ̀nyí òun ò fi wọ́n sínú àlùjánnà, wọ́n sì wà ń bẹ̀. Wa yulaqawna fiha tahiyyatan wa salama. Tábà sì wọ bẹ̀ náà sì nìyí, àwọn mọ̀lẹ́kọ̀ọ́ máa kí wọn, ẹ káàbọ̀, ẹ máa wọlé, ẹ máa rọra, ẹ̀rí wọ́n mọ̀ sálámà sí wọn, gbogbo kíkí, gbogbo àpọ́nlé. Kódà àwọn afọ́wọ́ tafsir mi gbà pé Ọlọ́run gan fúnra ẹ̀gbọ́n mọ̀ kí wọn, yóò mọ̀ pọ́n wọn lé wọ́n ṣe wọn náà Jánnà lọ. Kọ́lọ̀ kó ṣe wá àtàwọn ọmọ wa bẹ́ẹ̀. Khalidina fiya, ọlọ́wà ní ẹgbọ́n tó máa fi wà Jánnà, wọ́n mọ̀ wà bẹ̀ lọ gbére. Ẹ̀mọ́ pé lánàá bàtọ́lọ́wọ́ bá mú ìròyìn àwọn ẹni bí wá fún wa, kí lọ́nà sọ? Khalidina fiya, àbí àwọn ọmọ abẹ́ lọ gbére. Ara ayé Jánnà náà nìyí, khalidina fiya. Ọlọ́run ní hasunat mustaqarra wa muqama, ibùdé sí dáadáa olóore ló jẹ́ fún wọn. Ipò wọn lo ìṣẹ̀mí ayé olófin tọlọ́run, ààrẹ ìpadà sí wọn, Ọlọ́run wá kẹ́ wọn pẹ̀lú àlùjánnà. Kọ́lọ́ba Allah subhanahu wa ta'ala kọ́lọ́ kó ṣe kóka fún irú àwọn èèyàn bẹ́ẹ̀. Ọlọ́run ní kul ma ya'ba'u bikum rabbi lawla du'a'ukum. Ọlọ́ba Allah subhanahu wa ta'ala ní ẹgbẹ́ ògbọ́n alábì máa sọ fún wọn, ma ya'ba'u bikum rabbi lawla du'a'ukum. Ọlọ́run ní kéde fún wọn, kìí ṣe agbára wọn o, kìí ṣe akitiyan wọn o, bí ìbá ṣe du'a'ukum, ìsìn lọ́wọ́n bá tẹ́ ìsìn lọ́wọ́n ló bílẹ̀ fún yín. Yẹn ní pé ẹnì kan ò ní wà Jánnà láì má sí lọ́wọ́n, láì sọ súfí. Àwọn gòlátò sùfíyà tí wọ́n jọ́ nílànà súfí, wọ́n mọ̀ sọ pé ìrìntà kún kí gangan ìkan pé Ọlọ́run bá nídìí àìmọ́ la fi kí gbogbo ẹ̀. Ọlọ́run bó sọ yín fún wa. Wọ́n lẹ́nìkan nínú àwẹ̀ náà ni ìtàn jákujàku rádàràdàn. Wọ́n ní àwẹ̀ Ramadan, ẹni yìí kì í gbàwẹ̀, wọ́n ní kèfèrí ni. Ọmọdé wa ń jẹun lọ́sàn-án àwẹ̀, ó bá nà ó wà nà dákú. Ẹ̀mí pàtẹ́ni náà wá kú, ọlọ́wà wo tó ṣe wá wọnú àlùjánnà. Bẹ́ẹ̀ náà ṣe wọ́n àlùjánnà nù. Àá express ni, ẹ̀tàn lásán. Ẹni kò ní wà àlùjánnà àfi pẹ̀lú ìgbàgbọ́, al-imanu billah wal amalu salih, àfi pẹ̀lú ìgbàgbọ́ àti ṣe olóore. Ọlọ́run ní agbára yín kọ́ ẹ̀rí ìsinlọ́hun ìbẹ̀ẹ̀bẹ̀ fọ́lọ́hun, ìtọrọ àdúrà lọ́dọ̀ Ọlọ́run bá ní. Ọlọ́run ní faqad kadhabtum fasawfa yakun lizama. Ọlọ́run ní tí ì bá ṣe àánú wọn Ọlọ́run bá lé lórí, ẹ bá di òpùrọ́ tí ó parọ́ mọ́ Ọlọ́run, tí ó parọ́ mọ́ òfin Ọlọ́run. Ṣùgbọ́n Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala, Ọlọ́run ṣàánú yín, lè fi di ìròyìn yìí, fi di ìròyìn tí ń bẹ lára yín. Ẹ̀rí ó ti di lizama, ó ti di ìròyìn yín. Ẹ sì rí lóòótọ́, tá bá wà òjò wá rí pé ká ṣe Ọlọ́run ó rọrùn, ọ̀nà àti ṣe Ọlọ́run rọrùn gan, pé mú yàn sí. Ẹnìkan ládùúgbò wa, ó kàn mọ́ obìnrin mọ́lẹ̀, ó fẹ́ rẹ́pù ẹ̀, ìyẹn wá ń pariwo, àwọn èèyàn wá dìde sí àà kí ló dé? Gbàtàwọn ìyá kan ó gbọ́, àwọn àfáà yìí gan wàhálà wọn ti pọ̀, kí ló kan tí wọ́n bẹ̀rẹ̀ sí? Kí lójú òrírí? Kí lójú òrírí? Ẹni tó sọ lè nínú ìyá ẹmọ tóun náà ṣe, ẹmọ tó ṣe dàgbà. So kò jẹ́ nǹkan kan láwùjọ. Ṣùgbọ́n alhamdulillah, látara sùúrù àti ìfaradà, Ọlọ́run mọ yọ àwọn títí ẹ̀ kúrò, yóò sì mọ kẹ́ wọn. Ìwà onígbàgbọ́ òdodo á wá di bárakú sí wọn lára. Tá bá plé orin, etí wọn ó sì mọ ọkọ̀, ibi tá ti ń jalè, ara ó sì máa ní wọn, wọn ò ní fẹ́ wà ń bẹ́ ibi tá ti ń ṣèbàjẹ́. Bí wọn ò tí ì sin lọ́hùn, orí ò mọ fọ́ wọn. Tí wọn ò tí ì kírun, ara wọn. Onígbàgbọ́ òdodo kì í jẹun pọ̀. Gbogbo ẹnikẹ́ni tí ìnú bá ràn lọ́rùn láti jẹ́ pọ̀, ìgbàgbọ́ rẹ̀ kò sí ń bẹ̀. Irun jẹmọ́ bọ́lá rẹ̀ gan, ó rí jẹmọ́ kí gan, ara rẹ̀ ó sì máa gbọ̀n, ara rẹ̀ ó máa gbọ̀n, ara rẹ̀ ò ní balẹ̀, ọkàn rẹ̀ ò ní balẹ̀. So eléyìí Ìkẹ́ Ọlọ́run bá ní kọ́nà bá Allah subhanahu wa ta'ala kó kẹ́ oníkálùkù wa, kó lékún ìmánì wa, kó sì gba àwọn ìjọsìn wa lọ́wọ́ wa. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa ashabihi wa sallam. Assalamu alaikum wa rahmatullah.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Àdúgbò fún Ọlọ́run. Àwọn kan àtọrọ ìkẹ́ àti fún wa
Assalamu alaikum. Ẹ̀rọ ṣe ẹ̀dọ́gbọ̀n báyìí.
Àti
Ṣe ẹ̀ ti pẹ́ báyìí?
Ọlọ́run subhanahu wa ta'ala wa
Ah, subhanallah. Àrùkọ láti ní lẹ́kṣọ̀.
illallah.
Àtà àná wọ́n ṣe mọ́lídìí náà bí ẹ láti bá débi
Inshallah ta'ala àgbà
Aago
agbo ẹran àbí onírànú bàbá yẹn.
ìbéèrè àbáyé
ní àná ìbí wọ́n júwe lánàá pé other side mo kàn kọ́ wọ́n ṣà ń tọ́pọ̀ ìjàgbọ́n gbọ́tà àwọn ọmọ láwọn báyìí wọ́n ń bọ̀ ni ìgbà tí màá fi dé ibi tí kalari tí màá ti rí màá pọ̀
ìgbàlẹ̀ ọ̀la àgbà. Inshallah ọ̀la a padà sí àró ọ̀la àti ọ̀túnla àró ni a máa wà.
Ok, ẹ̀yí ẹ̀yà báyìí.
Tí ọ̀la yẹn àti ọ̀túnla tó sí ọ̀nà àwọn ìlànà nìkan lára ṣe.
mo ṣàlàyé àwọn sísà kan tó ń wọlé bọ̀ báyìí, mo kàn trace wọn.
Ṣùgbọ́n náà wá béèrè question lẹ́nu. Wọ́n ṣàmọ́ láti ìdílé lọ́la láti ìdílé ìgbà nọ́mbà máa wọlé. Inshallah, ó ń gbọ́ kankan tó fẹ́ kẹ́ ṣàlàyé. Àkọ́kọ́, ibi tá a ti ń ṣe la ti ń jẹ. Kí ló ṣe ọ̀rọ̀ yẹn? Ẹ̀kejì, àtowó ẹni àti tẹni ẹlẹ́ni, ọlọ́wọ́ fi kàn wọ́n ni. Kí ló ṣe ọ̀rọ̀ yẹn? Fẹ́ràn ń gbọ́ nínú ọ̀rọ̀ yẹn.
Ibi tá a ti ṣe òun là ti jẹ, ọ̀rọ̀ tó dáa ni. Ìtìyé. Ok. Ẹ àbá náà ṣe ń bẹ̀ ní dábàá ṣe ń bẹ̀ á jẹ́ ń bẹ̀. Ibi tá a ti ṣe là ti jẹ, ọ̀rọ̀ tó dáa ni. Tó ti yé. Ẹnì kò ní gbin àlùbọ́sà kó ká ẹ̀fọ́. Ẹni bá ṣe nínú Ìsìláàmù, Ọlọ́run sẹ́lẹ̀sà àlùjánnà. Tó ti yé. Kèfèrí ò ní dálẹ̀ kí a mọ̀ kó wá ní àìwọ̀ Ọlọ́run, àwọn ilé ìwà àlùjánnà ni ẹ̀ka náà jẹ́ ń bẹ́ẹ̀. Ibi tá a ti ṣe òun là ti jẹ. Yẹn ni wípé n tí a bá tì síwájú òun la máa rí, n tá a bá tì síwájú òun la rí. Gbólóhùn yìí gbólóhùn kan ni tó ha tán pè ní àbòsí dànù níbi muamalat, níbi ibadat, níbi suluk. So ibi tí yóò bá ti ṣe kó lè jẹ́ mbẹ́, ìtìyé kó lè jẹ́ mbẹ́. Tọ́ bó wá lè yàn wá ṣe wá fẹ́ lò ó, bó ló ṣe fẹ́ lo ọ̀rọ̀ mi nìyẹn. Ṣùgbọ́n gbólóhùn yìí kò sí nǹkan tó kọlù nínú ẹ̀sìn Islam. Ibi tá a ti ṣe ìgbèlà àti jẹ. Bẹ́ẹ̀ náà ni nísìnyí tíṣà ní ọ wá dìgbẹ̀yìn oṣù bí ẹ kó dúró kó gba sálárì ní skul, wá wá sí mechanic office olófẹ́ gba sálárì. Wọ́n ní wọ́n sọ pé ó ṣe mí báyìí, ibi tá a ti ṣe ìgbèlà àti jẹ, wọ́n dẹ̀ padà sí tó ti wá. Abẹ́ tó ń tajà lẹ́kọ̀ọ́ tó dá sí pé ó báyàn tó sọ́jà ní ṣọ́ọ̀pù ni, ó sì máa ń gbowó lóṣooṣù gẹ́gẹ́ bí àdéhùn. Pàtó wá dìgbẹ̀yìn oṣù, ó wá wá sí skul, ó fẹ́ gba sálárì, wọ́n sọ fún pé ibi tá a ti ṣe ibẹ̀ ni àti jẹ. So gbólóhùn yìí mi ò rí nǹkan tó kọlù rárá náà. Ṣùgbọ́n lílò tíyàn fẹ́ lò òun ló pàtàkì, bó la ṣe fẹ́ lò, torí a ti wà lásìkò tó dá sí pé ọ̀pọ̀lọpọ̀ Yorùbá ò gbọ́ Yorùbá. Bákan náà ẹni tó tún wá gbọ́ Yorùbá náà nìyí, wọ́n máa ń fẹ́ dabarú èdè Yorùbá, wọ́n fẹ́ dabarú rẹ̀. So ìyẹn fà tó dá sí pé àwọn èèyàn ń lo àwọn ọ̀rọ̀ Yorùbá, wọ́n ń lò síbi tí Yorùbá gan ò lo ọ̀rọ̀ wọn sí. Náà ìkejì, owó olówó àtowó ẹni, kọ́lọ̀ kó má fi kankan wọn wá ń bẹ̀. Eléyìí sọ̀rọ̀ tó dáa, èpè ní kìí ṣàdúà. Tí ẹni yẹn ṣépè fúnra rẹ̀ ni. Wọ́n sì máa ń lò ó láti lè fi ṣe àbòsí fún ẹ̀mí ara ẹni. Owó wa kọ́lọ̀ mọ́ fi wọ́n wa, àdúà nìyẹn. Ṣùgbọ́n owó lówó àtowó ẹni yẹn ni pé wọ Ọlọ́run má jẹ́ ká fìgbà kan máa láì má lò ó lọ́wọ́. Kódà yẹn ni owó tá a fẹ́ ná, má jẹ́ ká wá owó tí kò bá jọ wà ráàmù náà láti ṣe wá. Eléyìí ṣe ọ̀rọ̀ fún mùsùlùmí. Mùsùlùmí bá wọn dárò àwọn àpárá bẹ́ẹ̀. Owó olówó ẹ̀rí kọ́lọ́ fi wọ́n wá, Ọlọ́run sì fi wọ́n wá nínú òfin ẹ̀sìn. Ọlọ́run fi wọ́n ẹ̀, ó lè ná. Tá bá kówó sí ẹ lọ́wọ́, ó lè ná, àyàfi tó bá lọ gbẹ̀yọ̀ǹda.
Lọ́dọ̀ ẹni tó lówó pé ṣé mo lè ná. Bẹ́ẹ̀ náà ni owó títí ẹ, ìwọ ló ní, fi ṣe tó bá wù ẹ́ nínú tí ò ní mú ẹ kọjá àlọ́ Ọlọ́run, òfin Ọlọ́run. So ká máa dá lówe pé ẹ afá kọ́nà ṣáṣàánú wa, owó olówó àtowó ẹni, kọ́lọ́ mọ́ fi kankan wà nínú méjèèjì. Ìyẹn iṣẹ́ àdúrà èpè ni o. Mùsùlùmí bá wọn dárú àpárá bẹ́ẹ̀.
Wọ́n ní ìbéèrè àkọ́kọ́ àwọn ọgbọ́n yìí, ṣùgbọ́n tí wọ́n ń tàpá sí gangan ní bí àpẹẹrẹ bí náà ti ń tajà. Wọ́n ní kó tajà bí 20 naira, òun bá ta ní 40 naira, ó wá ya 20 naira ọ̀gá kalẹ̀, ó dẹ̀ ju títí 20 naira, ó dẹ̀ sápò. Bàbá wọn bá wọn ní àhá irú tá a ti ń ṣe.
Ìyẹn la fi sọ fún alẹ́ kan yìí pé gbólóhùn yẹn kò sí tó kọlù tó ti yé, ṣùgbọ́n lílò tá a fẹ́ lò òun ní kí la fẹ́ lò fún. Nítẹ́ni yìí sọ ìsọkúsọ ni, ibi tá a ti ṣe òun là á ti jẹ, ọ̀rọ̀ ni, ṣùgbọ́n ibi tó fẹ́ lò fún ìlòkulò ni. Náà ọ̀gá, ìwọ àti ọ̀gá ẹjọ́ ládéhùn. Ọ̀gá níwà máa ṣiṣẹ́ fóun, ó máa ṣí ṣọ́ọ̀bù nígbà báyìí, ó sì máa close nígbà báyìí, tó bá nígbà báyìí ó máa gbowó oṣù. Ọ̀gá ti sọ yín fún ọ, wọn náà sì ní ó ti sọ fọ́gà yìí pé iye tó fẹ́ gbà nìyí, ẹ ti jọ agree lórí iye tí ó máa gbà lóṣù. Ẹ̀hẹ́n, tó bá dìgbẹ̀yìn oṣù, àá ó sọ fọ́gà pé ọ̀gá, oṣù ti parí o, ibi tá a ti ṣe, ibi a ti ṣe, ibẹ̀ là ti jẹ, ó lọ. Mọ́tò wáyé pé tọ̀ ntọ́gà ní kò tà ní 10 naira, ó wá tà ní 15 naira, ó wá ní ibi tá a ti ṣe là ti jẹ, haramu ló fẹ́ jẹ, kò sí lọ bẹ́ẹ̀, torí wọ́n kọ́ ló ní. Tó bá tà ní 15 naira, kó gbogbo ẹ̀ kalẹ̀ fọ́gà ni. Ọ̀gá, ẹni kí n ta 10 naira, mo tà ní 15 naira, ẹ̀yin lẹ́ni gbogbo ẹ̀. Tó bá wù ọ̀gá, ó lè fẹ́ 5 naira tó lé lórí ẹ̀, tó bá sì wù àti 10 naira àti 5 naira, gbogbo ẹ̀ kó sápò ara rẹ̀, kò ṣèkà fún ọ, bẹ́ẹ̀ ni kò ṣàbòsí. Ó wà ní mọ́ ní ọ̀gá o, eré ẹ̀kẹ́ fún mi 5 naira yẹn o, torí pé ibi tá a ti ṣe ibẹ̀ la ti jẹ. Tí ò ní gbowó oṣù ni, ìbéèrè tí ó sọ nìyẹn tó ti yé. So ìyẹn àbòsí nìyẹn, kò sí yẹn nínú ẹ̀sìn Islam wa bó ṣe wọlé kó mọ̀. Tá a bá fi wá sídìí ọjà ká máa bá wọn tajà, tá a sì ń gbowó lé lórí, iye tá a bá ta ọjà tó bá lé sí iye tí wọ́n ní ká ta, á dá a padà fún ẹni tí ó fi wá sídìí ọjà. Nítẹ̀sí mú wá nìyẹn.
Now, question méjì ẹ̀rọ pàtàkì abẹ́ papọ̀ ẹ̀wọ̀n mi. Àkọ́kọ́, wọ́n ní mọ́sìkì wa tí wọ́n ti máa ń ṣe àdúrà fún wa. Apáṣà ń sin ọlọ́jẹ́ wọn ta. Jẹ́ dandan ní ká fún wọn lówó wọn ti ṣàdúrà fún wa. Ẹlẹ́kejì, àwọn méjì jáde ilé kíw, wọ́n sì darí kíw lẹ̀. Ìkan lọ́mọ kíw dáadáa, kejì lọ́mọ kíw. Ó wá sọ fún ẹ pé orígbòwò lálùbáríkà, àwọn akọlọmọ ẹgbẹ́ ṣé nǹkan tí wọ́n àlùbáríkà nìyẹn.
Owó àdúrà kò sí nínú ẹ̀sìn Islam. Ohun tá a bá lè ṣiṣẹ́ rẹ̀ òun là á máa gbà. Ẹ bá ń gbé ẹrù tí ó lè gbé, mo lè gbé, ó sì gbé, ó gbé débi tá a fẹ́ kó gbé dé, á fún lówó owó iṣẹ́, owó ẹrù tó ti ìyẹn wá bẹ gẹ́gẹ́ bí àáfà pé dákun ẹ ṣàdúrà fún mi. Wá ní a Ọlọ́run jò kọ́lé, Ọlọ́run jò ralẹ̀, Ọlọ́run jò rọkọ̀, Ọlọ́run ṣọmọ fún ọ. Ẹ kò tí ì débẹ̀, ó sì ń ṣàdúrà náà nù. Àbí tó bá kó bá ní kápá láti lè sọ gbogbo nǹkan tó ń sọ yìí kó wà realize fẹ́ni yìí, ó lè charge lórí ẹ̀. Ṣùgbọ́n wọn náà mọ̀ pé àdúrà lásán ló ń ṣe, Ọlọ́run ni ó gbà á. Tó bá wá rí bẹ́ẹ̀, ó lẹ́tọ̀ọ́ láti gbowó àdúrà lọ́wọ́ rẹ̀. Kí ló ń tà fún tó fẹ́ gbowó rẹ̀? Ó tàdúà yẹn mọ́ tàdúà ni. So yẹn ò sí lẹ́sìn Islam wa, kò sí ẹ̀rí, kò sí bó ṣe wulẹ̀ kó mọ̀. Ọlọ́run ni ló láǹfààní láti béèrè owó àdúrà, tó lóun náà látọrọ àdúrà lọ sọ́dọ̀ rẹ̀, òun náà ló sì gbà. Ó ti yé. Sọ Ọlọ́run náà ló lè ṣáájú wa, ṣùgbọ́n Ọlọ́run ò gbowó àdúrà lọ́wọ́ wa. Kí ló wá dé tá ń dá àwọn èèyàn láàmú? Ṣùgbọ́n ká ju ọ̀bẹ sókè nígbàgbà, ìpẹlẹbẹ náà mọ̀ fi lọ́lẹ̀. Àwọn àṣìtó kan ti wáyé ní àwùjọ wa nílẹ̀ Yorùbá. Ẹ̀rí nítorí káwọn èèyàn Wọ́n fi ṣiṣẹ́, kí wọ́n fi kọ́ṣẹ́. Nítorí káwọn èèyàn bóyá ó kàwé gan, ó dáa. Ìlàjú àwọn èèyàn sí kéwú nìkan. Táwọn bàbá wa, àwọn bàbá Kàmálì, bàbá Ádámọ̀, kọ́nà bá fọ̀rọ̀ kẹ́ wọn, ìgbìyànjú náà ṣe. Ṣùgbọ́n ìgbìyànjú yìí, àwọn náà rí nísìn pé kò ràn àwùjọ wa lọ́wọ́ tó, kò ràn àwùjọ wa lọ́wọ́ tó. Àǹfààní ibẹ̀ kéré sí aburú tó ń tarẹ̀ jáde. Tó bá dá sí pé tọ̀, nígbà tí wọ́n dálẹ̀, tí wọ́n dálé kí àárọ̀ lẹ́ni, wọ́n fi ṣẹ́kun fáwọn èèyàn. Tẹ́ bá fi wákàtí 3 tẹ́ fi kọ́ kéwú, ẹ fi wákàtí 2 ẹ fi ṣiṣẹ́, ẹ lo wákàtí 10 ẹ fi kọ́ kéwú, ẹ lo wákàtí 1 ẹ fi ó dáa. So èèyàn ní kéwú tán kó wọ́n á dúró ti di owó àdúrà, owó àlùbáríkà, owó kọ́mọmọ́gọ́, owó òkú. Èèyàn ní gbèrú eléyìí. Ṣùgbọ́n gbà táwọn kìíní ti wọ́ wá, ó nira fẹ́lòmíì náà láti lè blend póun náà fẹ́ lọ àsìkò yìí kó lọ mọ́ kọ́ṣẹ́, àbí kó lásìkò yìí kó lọ mọ́ ṣòwò. Ìnira wá dé, wá kú pé òkè ẹ̀sìn ẹ̀ náà láwọn á fi máa gbá àwọn èèyàn lójú. Nítorí bí gbogbo àwọn kan táwọn ilé àwùjọ wáyé nìyí ti yé. So owó àdúà, owó àlùbáríkà kò sí. Ọlọ́run ló ń ṣe àlùbáríkà, kì í ṣe wọ. Ìwọ kàn lè ṣàdúrà fún yẹn ni. Ànábì kan ò béèrè ẹ̀rí. Ànábì sọ̀sọ́lá kò béèrè ẹ̀rí owó àdúà, owó àlùbáríkà kò béèrè ẹ̀rí. Àwọn èèyàn sì wà ń bà, wọ́n wá ń bà, wọ́n wá ń bà fàdúà tó ṣàdúà fún wọn. Ṣùgbọ́n ẹni àwọn èèyàn fẹ́ jẹun, ó fà á tí pé wọ́n mú nǹkan tí ò sí mẹ́sìn, wọ́n mú mọ́. Wọ́n ní àdúà tá à ń ṣe yìí, àdúà gẹ́gẹ́ bí ẹyẹ ni. Sàrà ká ṣe owó àdúà òun ní ìyẹ́ rẹ̀. Ǹjẹ́ ẹyẹ lè fò láì má ní ìyẹ́? Kí lẹ́ni ó sọ? Ẹni kò lè fò. Tó bá rí bẹ́ẹ̀, ẹ mọ̀ owó àdúà wa ọ̀rọ̀ ẹgbẹ́ lè ba lè fò. Tẹ bá fọwọ́ àdúrà lẹ, ẹ mọ̀ ní tí kẹ́yẹ kó fò ní àpò àfáà ló ń lọ. Ibi tí ó fò sí náà mọ́ àfomọ́ rẹ̀ náà nù. Gbogbo àwọn kan tó ń bí àwọn kan wọ̀nyí òun nìyí. Ó dá sí pé arọ àwọ̀ òbí, báwọn ọmọ wa bá ṣe ń kéwú, kí wọ́n fi iṣẹ́ kíkọ́ kán fi kún. Báwọn ọmọ wa bá ṣe ń kéwú, kí wọ́n fi bóyá ìwé ni wọ́n á kà ní kán fi kún. Kódà in tó fi ń dáa jù fún wa òun náà ni wípé tá a bá ká lajú wọn síwèé àbí ká lajú wọn sí iṣẹ́ kíkọ́, ká wá wáàyè bóyá wákàtí 3 àbí 4 àbí wákàtí 2 àbí wákàtí 1 ní òòjọ́ kí wọ́n fi kéwú. Àwọn àǹfààní ti pọ̀ rẹpẹtẹ tí ò sí ní jọ́un. Kéwú Saturday, kéwú weekend kò sí ní jọ́un, kéwú alẹ́ jọ́un, kéwú àléfù bàtà àǹkàrí mú ni. But nísìnyí kéwú alẹ́ nísìnyí ti di kéwú bí gbà tí à ń kéwú láàárọ̀ náà ni. So tá bá lè fi àárọ̀ ká fi pèsò ilé ayé wa, alẹ́ ká fi tó tàlìkíámọ̀ wa, ó dáa fún wa. Bó jẹ́ pé tọ̀ ọ̀sán ó láfi lé kí wá sí, ó dáa. Bó jẹ́ pé tọ̀ bàbá fi sáàrọ̀ náà nìyí, á ṣí lánàá báwọn ọmọ ó ṣe kọ́ṣẹ́ àbẹ́ tí wọ́n ṣe kàwé, á fi sọ́sàn. Ní tó dáa fún wa nìyẹn. Tó tá bá wà àwùjọ wa yìí, èèyàn lè jáde ilé kéwú. Ẹ̀yìn dáa fàlẹ́ lọ jáde ni, ó jáde ilé kéwú tó wà lóko bá lóko lọ, tó bá jáde tán kò síbi tó ti lè fi sàtífíkẹ́tì rẹ̀ ṣiṣẹ́, torí pé àwùjọ wa yìí kò bùkátà ní tó kọ́ lé kéwú, bí bàlágà, bí àrùdù, bí náwù, bí sọ́rífù. Ẹ̀rí àwọn èèyàn ń bẹ ní Ìdúmọ̀tà, àwọn èèyàn ń bẹ ní Mile 12, àwọn èèyàn ń bẹ lọ́jà kùkù, àwọn èèyàn ń ṣiṣẹ́, àwọn èèyàn ń bẹ ní Yàkàrà tó ń ṣiṣẹ́ gan, tó dẹ́ pé tí wọ́n ń ṣe àwùjọ bùkátà rẹ̀, àwùjọ tẹ̀ ń sanwó iṣẹ́ fún wọn, àwọn náà ń rí. Unlike àwùjọ ilẹ̀ Lárúbáwá tó dá sí pé tọ̀ tí yẹn bá lọ irú àwọn ilé kéwú bẹ́ẹ̀ Lárúbáwá, àwùjọ Lárúbáwá béèrè fún tẹ́fẹ́ mú jáde nílé kéwú. Bẹ́ẹ̀ wá jáde nílé kéwú nísìn, kò lè lọ local government mo fẹ́ ṣe secretary, wọ́n ní kó mú certificate ẹ̀ wá, wọ́n fi ṣàdá lé kíkalẹ̀ ní àá àfáà ìwọlélẹ̀ kí la béèrè, kí lẹ̀ mú wa, ẹ lọ school ni lọ́ máa wí nìyẹn, àyìn lọ school, àà ṣẹ́ ṣàdá yìí ẹ mú lọ Central Mosque, ìbẹ̀lẹ̀ ti ríṣẹ́ lẹ́kọ̀ọ́. So environment wa ló pèpè fẹ́lẹ̀ láwọn ilẹ̀ Lárúbáwá kò rí bẹ́ẹ̀. Torí bẹ́ẹ̀, so ordinary pé yàn jẹ́ secondary school holder nílẹ̀ Lárúbáwá, ó lè ṣiṣẹ́ lọ́fíìsì, torí tí wọ́n ń kọ́ nílé kéwú, àwùjọ wọn béèrè fún.
Ordinary communication pé à ń sọ̀rọ̀ lédè Lárúbáwá, àwùjọ béèrè fún. Ẹ wá wọ́n láwùjọ wa ní ibà yìí, kò béèrè fún. Ṣùgbọ́n ìwé àwùjọ wa béèrè fún, iṣẹ́ àwùjọ wa béèrè fún. Bẹ́ẹ̀ bá kọ́ àwọn tó ń tún jẹ́ni ṣe, ẹ wo tẹ́ bá dé ṣọ́ọ̀bù wọn, jẹ́ni tiger, jẹ́ni lion, oríṣiríṣi lẹ́bàá ń bẹ̀ tó láwùjọ béèrè fún. So eléyìí ló dá sí pé àwọn àbáwá tí wọ́n gbélé kalẹ̀ níjọ́ òun, wọ́n gbìyànjú kọ́lọ́ bá san wọ́n lẹ́san, ṣùgbọ́n ìgbìyànjú yìí kò tó, wọn ò kó pé, wọn ò kó pé. So eléyìí ló máa ń ṣílẹ̀kùn kalẹ̀. Bẹ́ẹ̀ bá ti jáde lè kí tó gbàṣà báyìí nísìn, the next thing kọ́ ọ pé ah, kí ni mo lè ṣe báyìí o ládùúgbò wa, ilé kíkọ́ wa ládùúgbò wa. The next thing yóò kàn lọ kan speaker ni, yóò kan speaker ẹ̀ mú yàn sí Nàìjíríà tó bá wọ̀ ẹni kò pera rẹ̀, ìjọ oríṣiríṣi ìjọ ló wà kan pé ní Jamiyatu Alfalahi Walkhairi Wasalama Walbaraka. Wá wá kóòdù kan fún bóyá jamshag tí ò ní lè fáyẹ̀ láti lè pè gbogbo tó bínú ẹ̀mí nádíwátì tó bínú, nasfati ni tó bí nìyẹn, jasfati ni tó bí nìyẹn, istijaba tó bí nìyẹn, ismufu tó bí nìyẹn, kọ̀ríbù ba'id tó bí nìyẹn. Ordinary tó bá jẹ́ pé lóòótọ́ ẹ̀mí ẹ̀sìn kádẹ́káwọ̀ yẹn kún wọ́n mẹ́sìn ló wà ní àwọn tó wà lẹ́ẹ̀kọ́. Ansarudin wà lẹ́ náà, àbí Nawarudin wà lẹ́? Ansarudin sì nìyí. Ah, ìjọ yìí gbìyànjú, wọ́n ra ayé, wọ́n ra ayé fáwọn èèyàn. Ansarudin gbàtọ́ máa dá kalẹ̀ láti lè fi kọ̀mbátì ète àwọn kèfèrí, torí pé skul tó wà nígbà náà skul àwọn kèfèrí ni. Àwọn tó tó wá mú skul náà wá tó jẹ́ skul ẹ̀sìn Islamu, Ahmadiyya ni. Ah, eléyìí kò sunwọ̀n, eléyìí kò gbádùn, yẹn ló bí Ansarudin. Ansarudin wá létò débi wípé bẹ́ẹ̀ ṣe àǹfààní àti kéwú ń bẹ, àǹfààní àti kọ́wé ń bẹ. Kódà bẹ́ẹ̀ yóò bá kọ́ṣẹ́ níjọ́, Ansarudin ní pláàni fún àwọn vocations wọ́n ní, ṣùgbọ́n ìwé wọ́n gbèrú gan. Ọlọ́run ló wá mọ èèyàn tó tara Ansarudin dìde. Àtàwọn bẹ́ńkàlẹ̀ yìí ṣàṣàlẹ̀ tí ó lọ Ansarudin wa, àfi tó bá jẹ́ àwọn ọmọ 20th century lókù, ṣùgbọ́n àwọn 19th century yóò lọ Ansarudin kan ìkejì. Lára gbìyànjú wọn nìyẹn. Ẹ sì rí ìgbìyànjú wọn ó hàn káàkiri. Kódà ìgbìyànjú Ansarudin ó hàn ju gbogbo ilé tó ń bẹ́lẹ̀ Yorùbá lọ. Kí ló fà á? Látara pé ọ̀rọ̀ ajẹ́ àmú wọ́n fi ṣe number one. Ilé kéwú, ọ̀rọ̀ ajẹ́ àmú kò sí ètò, kò sí plan fún. Ẹnu sì nìyí kò mọ́ mi jẹ. Gbogbo ẹni bá sì lè ní ẹnu tó ń là tó ń padé, yóò béèrè tí ó jẹ lọ́la túláàsì, yóò wà kan jẹ. So yàtọ̀ bẹ láàrin méjèèjì. Ẹwà Ansarudin, ẹ wo àwọn tó dé lẹ́yìn, nasfat, gasfat, pasfat, catfat, musmo musmo, wọ́n ní bóyá lómi ronú tó sọ tiẹ̀ lọ́la nísìn, torí pé yóò jẹun, òun náà fẹ́ lówó. Àwọn akọ́kọ́ fìyàwó ẹ̀ ṣe first member, lẹ́yìn náà àwọn obìnrin ẹ máa rí wọn náà ni nǹkan bẹ lámùkòkò níbi ìfẹ́ lódùn. Gbàdúrà mi, gbàdúrà mi, gbàdúrà. Omi àtúgbé tẹ̀bí tàwọn pásítọ̀ ní agbára Ọlọ́run ẹ lówó. Bẹ́ẹ̀ ni gbogbo ìyàlẹ́ gbogbo ẹ̀ kí náà wá, wọ́n fẹ́ wá tó fẹ́ jẹ ni. Wọ́n á tún ní white white ní kẹwọ́ wá o, mọ́ wọ blue wá o, mọ́ wọ green wá o, white white oníkẹwọ́ wá o. Gbogbo àwọn tó ń bí kíní ẹ̀ nìyí. Abala bábọ̀, wọ́n béèrè wa àlùbáríkà, wọ́n béèrè wa àdúrà, wọ́n béèrè owó tó fi ra ìyẹ́ ẹyẹ. Tó bá yẹ pé nítorí tọ́lọ́run bá ní, ẹ má béèrè owó kankan, káwọn ẹ̀ máa ṣàdúrà. Ẹ rí afárá lóṣù kan, gbogbo wọn wọ́n sàkólé ni. Tókún tó bí nìyẹn, wàláhì tó bí àwọn kan wọ̀nyí nìyẹn. Lórí àti pé ókè tá a bá ti wá rí bẹ́ẹ̀, àwa tá a jẹ́ ní súnà àti ń rí àwọn àpẹẹrẹ kọ̀ọ̀kan, àti ń rí àwọn àlébù kọ̀ọ̀kan nìyẹn. Á wà tún tiwa àtẹ̀jìjìdíyà yóò wáyé. Báwo la ṣe lè ṣe?
Tó dá sí pé n tó kọlù wọn kò ní kọlù yẹn, because a kàn sọ bẹ́ẹ̀ ni, bùkátà yóò dé, á jẹun, á bímọ, àánú fẹ́ ṣe kíní. Tí ò bá ti sí ọ̀nà jẹ tó jẹ́ ọ̀nà halali, ọ̀nà haramu náà tó bá wá náà nìyí, a máa halala rẹ̀, a máa fojú halali wo ni. Bí dá sí pé gbogbo àwa, in fact, inú mi máa ń dùn gan tí bá rí àwọn ọ̀dọ́ níbi pé wọ́n ní kàrámásìkí pé à ń ṣe business. Alọ́ṣẹ́ wá sílẹ̀ ní Ìdúmọ̀tà, àwọn bọ́dá sí wà níbẹ̀, ètò tabata tabata, ètò tabata, inú mi dùn because àti bẹ̀ ibi pé o ti ní tó ń ta tó ń wọlé yìí, ó lè tẹ́tí gbọ́rọ̀ Ọlọ́run, yóò rọrùn. Ṣùgbọ́n bẹ́ẹ̀ jẹ́ pé gbogbo ẹ̀ kàn di báyìí ni, no network, kò lọ́lé ìwé, kò lọ́lé, kò kọ́ṣẹ́, yóò nira fún ni, wàláhì yóò nira fún ni díẹ̀ gẹ́gẹ́ bí àwùjọ tá à ń bá yìí. So a gbọ́dọ̀ ká tún kìíní yẹn, ká tún tò, ó pàtàkì. Àìjẹ́ bẹ́ẹ̀, àwa náà ó máa ṣe àwọn kankan, a sì máa fojú súnà ò tí wọ́n wá burú ju tí wọ́n lọ, torí pé tiwa tá a bá fi lè ronú kankan tá a bá fi gbé kalẹ̀ báyìí, àwọn àfẹ́ islamize náà ó ti di súnà náà nìyẹn. So ní ṣókí, owó àlùbáríkà, owó kìíní ilé kò sí, ṣùgbọ́n síbẹ̀ náà nìyí, àwa tá a bá pé àfáà wá síbi ìkómọ, tá a pa àfáà wá síbi ìyàwó, kó wá ṣe wá sí fún wa, agbàsìkò wọn, káwa náà fẹ́ mí ìmoore yàn, ẹ̀tọ̀ sí oúnjẹ tí wọ́n jẹ, ẹfun ní nǹkan kan gbà alákùnmùlà, ẹgbà nǹkan báyìí, òun kọ́ ní ó béèrè rẹ o, àwa láàfún. Mọ́tò náà bá níṣẹ́ lọ́wọ́, ṣé yóò mọ̀ retí? Tí ó bá níṣẹ́ lọ́wọ́ ńkọ́, yóò béèrè ẹ̀, yóò sì gbà tipátipá, wọ́n á gbọ́n gbogbo ìgbànú, gbogbo yẹ̀rì, gbogbo ẹni wọ́n gbọ̀n. Ń tà ń rí nìyẹn. Kọ́nà kó ṣàánú wa, kọ́nà kó lékún àrísìkí wa, kó lékún ìmánì wa. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa ashabihi. Kọ́ṣà méjì ni, kí ni kejì náà?
Albarika, ọmọ tó ń kọ́ ọmọ tó àfáà tó ń kọ́ ọmọ.
Náà àfáà tí ó ń kọmọ ní kéwú, tọmọ kéwú rẹ̀ wá pọ̀, wọ́n sọ fún kejì yìí pé òun ò lálùbáríkà torí pé kò lọ́mọ kéwú, àbọ̀ ọmọ rẹ̀ ò pọ̀. Kí láfáà yẹn pé lálùbáríkà lára táǹsọ̀ náà nù? Ìpọ̀ ọmọ lọ́dọ̀ títí ẹ̀ ó ti kìí ṣe ìpọ̀ ọmọ gan ló ń rí fàásì o, yẹn ni pé àà èmi ò rí owó tó pọ̀ gbà, ní tó gbà lérò nìyẹn. Tó bá yẹ pé kí kọ́mọ kó pọ̀ ni, kọ́mọ pọ̀ dáwà la fẹ́ ṣe, ìyẹn lè parí ilé kéwú kó mọ́ kọ́mọ ní kéwú, kó dá sí pé mọ̀ sọ̀rọ̀ Ọlọ́run káàkiri ni. Ìwọ tó ń kọ́mọ kéwú, dáwà kan nìyẹn. Ìwọ tó yóò ṣe wá sí, dáwà kan náà nìyẹn náà. Tó ti yé? So oríṣiríṣi dáwà lè jẹ, ṣùgbọ́n tó gbà lérò pẹ̀lú pé àlùbáríkà wọ ìkéwù tòun, òun ni pé òun rí ọmọ tó wọ́n mọ̀ ṣe wòlímọ̀ fún lọ́dọọdún, tó gbà lérò nìyẹn. Then albarka gangan, kí náà ń pè bẹ́ẹ̀? Albarka òun náà ni kathratul khair, kí orí Ọlọ́run kó pọ̀ fún ni. Àwọn ọmọ tó kó síwájú tó nǹkan wọn kéwù, ó ti kọ̀ wọn yanjú náà, ó ti kọ̀ wọn yanjú. Èyí tó bá kàn yanjú nínú ẹ̀ tó kọ́ ní ẹ̀kọ́ tó wá yanjú, ìyẹn ló lè mọ fọwọ́ rẹ̀ sọ pé alhamdulillah, èmi náà gbẹ̀yà rẹ̀ lé. Ṣùgbọ́n ọmọ ilé kankan pọ̀, kò tí wọ́n sí kankan. Àìmọye ilé kí tó lọ́mọ ilé tó pọ̀ rẹpẹtẹ, àbálàbábọ̀ wọ́n ya gbèrò ni, wọ́n yọ ọmọ ta ni. Ẹ lọ kíní kan mọ́ríkàsì, wọ́n lọ kíní kan kíní kan. Ọmọ tẹ bá gbà wọn fáà míì tí wọ́n láwọn lọ lé kéwú, ǹdẹ́ mọ̀ bá lẹ́nu wọn, ẹ ní bá lẹ́nu àwọn amúgbó nínú àwọn ìwà jákujáku. Àwẹ̀ láǹgbà yìí, àfáà míì tó lọ lé kéwú kì í gbàwẹ̀, ṣùgbọ́n ẹ̀ ní mọ̀ torí àwẹ̀ ò dàbí ìrun, gbogbo àdèmọ̀ tara wa náà ni. Àwẹ̀ ní ilé pọ̀, bẹ́ẹ̀ ni ó le gan, bá dojúrú, ó sì mọ̀ pé nínú yàrá rẹ̀ òun gbàwẹ̀. Àìmọye àfáà tí ó gbàwẹ̀, àfáà tó ń bọ́ ẹ̀rí ni, ó gbọ́ra débi pé ó kú dẹ̀ kó fẹ́ dàbí bí ẹni tó fẹ́ fi omi gbóná tó fi bú ọyọ́. Àwọn náà mọ̀ wọn, àwọn àfáà náà nù. Àfáà òsì náà ń kọ́, wọ́n mọ̀ dáadáa pẹ̀lú ṣìnà, ó gbalé gbogbo pẹ̀lú ṣìnà. Ẹ mọ̀ àwọn tí wa ṣìnà yẹn kàrámà lọ́nà fi ṣe fún wa. Níta gbọ́ ni tẹ́ẹ̀ni gbọ́lẹ́ni tí ò lọ lé géwú, àwọn yẹn láta yóò nírú, àwọn tí ò mọ̀ kí rárá, ìbẹ̀rù Ọlọ́run bẹ lẹ́mìí wọn ju bó ṣe wà lẹ́mìí àfáà mi lọ. Kí ló wá dé táàmù wa tara wa? So alibarika orí Ọlọ́run ọba òun ni bí yẹn bá jáde lé kéwú, Bí ò kọ́mọ ní kéwú kò túmọ̀ sí wípé kéwú tó kọ́ kò gbé. Báwo ló ṣe lo kéwú láti lè fi gbẹ́sìn Ọlọ́run ọba yé tó ń lẹ̀sìn Ọlọ́run? Ìyẹn làlùbáríkà tẹ́lẹ̀ yẹ bùkátà, kì í ṣe lé kéwú. Tó bá ń ká ọmọ pẹ̀lú ẹ̀, pẹ̀lú pé ó ń lòfin Ọlọ́run, eléyìí ti jẹ́ oore fún tàn náà nìyẹn. Kọlọ́ba Allah subhanahu wa ta'ala kó ṣàlékún ìmọ̀ fún wa. Sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallam wa sallam alaikum wa rahmatullahi.
Ṣé àwọn sẹ́ẹ̀mì ẹ bá tó lọ sí ẹ bá tó lánàá, ọlọ́pàá sanwó lẹ́sàn-án lọ.